As a big boy. Ẹ wo bí mo ṣe bára mi láàrin crowd. Mo kàn bẹ̀rẹ̀ sí ní bọ́, ẹ mọ̀. Ẹ mọ̀, èmi gan mi mọ̀ bí tí inspiration yẹn ti ń wá. Ṣe bí mo ṣe wá ń pariwo, mo ṣe wá ń gbọ́, mo kàn ń listen. Wow, FM, FM, ẹ mọ̀ àwọn girls yẹn, ẹ mọ̀ kéèyàn máa faint lọ. Ẹ mọ̀ akọ̀wé táwọn obìnrin ṣubú dárúkọ mi. Ẹgẹ́ mọ̀ àwọn èèyàn kàn bẹ̀rẹ̀ sí ní bọ́ṣọ like this, like oh, ah, màámi, mo wish kẹ́ wà mẹ́rin. Á mo dẹ̀ nígbàgbọ́ pé pẹ̀lú àtìlẹ́yìn yín, dream yìí ó máa wá sí ìmúṣẹ. That's your guy. Wow, my mom.
Erin kì í fọkọ́ mọ́nu ẹ̀fọ́ ẹ̀tẹ́ tí ẹ gbọ́.
Yà, mo máa ń sọ fáwọn èèyàn pé ìdílé olórin mo ti wá.
Àdìgún ará ọ̀bà. Fẹ́mi. Wàá lù ní agbára Ọlọ́run, wàá jẹ́yàn, àmọ́ kì í wá ṣe nídìí iṣẹ́ orin tó ra wọlé.
Mami. Mami, kí ló dé? Kí ni mo ṣe? Kí ló dé tẹ́ni mi ò lè kọrin?
Àkànmú, tó bá jẹ́ wípé ọmú mi méjèèjì ló mu, ah, má try ẹ̀, má kọrin, nítorí tó bá kọrin ò ní jẹ́yàn nídìí ẹ̀.
Mami, mo máa kọrin.
Ẹlẹ́dàá mi ò ní jẹ́ kó o kọrin ni mo sọ.
Mami, mo ní mo máa Mami, you are going too far.
Mo ní ò ní kọrin sẹ́ẹ̀.
You are going too far. Ọ̀nà mi lọ́nà yín, and I will become a very great person.
Wàá kọrin.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Tó bá jẹ́ pé o fẹ́ kọrin lóòótọ́, nínú kọ̀rọ̀ yàrá ẹ̀ ló fi máa kọrin. Àmọ́ pé kò kọrin kò jẹ́yàn díẹ̀ láyé ò ní jẹ́yàn.
Mami, stop. Mo máa kọrin.
Fẹ́mi.
Yes.
Ṣé èmi ìyá ẹ̀ ló ń nàka sí báyìí?
Mami, mo máa kọrin. Gbogbo gbìyànjú pé kí n má jẹyàn. Mami, máa jẹyàn.
Bọ̀dá mi, stop it! Do you realize you're talking to our mom, for crying out loud?
It's all right.
Fẹ́mi, o gbá àbúrò ẹ létí torí pé mò ń bá ẹ sọ èyí tó jẹ́ òótọ́ ọ̀rọ̀.
Mami, ìdùnnú ilé ẹ̀ kó jẹ́ pé mò ń kọrin. Ẹ wá gbọ́ mi, kẹ́ ẹ gbọ́ mi dáadáa. Kẹ́ ẹ gbọ́ mi kó wọnú etí yín. Mo lérò pé tí n bá ń kọrin, ó yẹ kí inú yín máa dùn wípé èèyàn kan fẹ́ padà gbé ògo ìdílé bàbá yín padà sínú ilé yìí. Tẹ́ bá ní mi ò ní kọrin lójú yín, máa kọ́ lẹ́yìn yín. Excuse me.
Bọ̀dá mi! Mommy, I am sorry. I am very, very sorry, Mom. I'm sorry. Please forgive me. I'm sorry. You just have to be
Ẹgbẹ́ ò gbọ́dọ̀ kọrin sẹ́ẹ̀.
Mommy, ẹ ṣáà ní sùúrù, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Kò easy. This is your life. It's your career. I mean, that is the only thing you know how to do very well. Kò sí ẹ̀wà jẹ́gbà tó jẹ́ pé o ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tó tiẹ̀ tí ìrọ̀wọ́ mú bẹ̀. My dear, ìwọ náà mọ̀ wípé you have a lot of fans now. Followers lóríṣiríṣi. Àwọn èèyàn tó nífẹ̀ẹ́ orin ẹ. Ó ti blow. Ah, ṣó easy kó lórí bẹ̀rẹ̀ kó lórí blow bẹ́ẹ̀ yẹn ni? Àsìkò tó wá blow tán ni mummy wá ní pé kó má kọrin. Ah, ìyẹn á lè o. Ó máa le gidi gan ni. It's your career. She should understand.
Baby, mo appreciate ẹ gan. Mo really appreciate for your concern. But problem kan ṣoṣo tí mo ní ni pé tí n bá ní kí n ṣe gbogbo ohun tó ń sọ yìí, ó lè rò pé mi ò ní ṣẹ̀ sí ọrùn mi.
Ilé yóò sọ̀rọ̀ ṣẹ̀ sọ́run ẹ̀. Má sọ̀rọ̀ báyìí. This is your career. I mean, ó yẹ kí ìwọ gangan fúnra rẹ̀ kó lè rò ó dáadáa ẹni tí mummy máa gbọ́rọ̀ sí lẹ́nu tó yẹ tó bá bá wọn sọ̀rọ̀, wọ́n máa understand. Tí mummy ò bá understand, ìwọ fúnra rẹ̀ ṣàlàyé fẹ́ni náà pé this is your career, this is your life.
It is what you know how to do and what you know how to do best pàápàá. And o kì í ṣọmọdé. You are grown up. You are an adult. You know the right from the left. Ah, nígbà tí o kì í ṣe pé ọmọ kékeré àbó mọ nǹkan tó fẹ́ ṣe, o kì í ṣe stage yìí ló ṣe máa sọ pé ó fẹ́ máa lọ ṣe nǹkan mi. And you that I know very well, you cannot do nothing except singing. O ò lè ṣe ni wọ́n tó yẹ pé ṣe lórí ń bẹ́ẹ̀ sùn tó ní bẹ́ẹ̀ jí. Àwọn the best thing is to get someone kó bá mọ́mí sọ̀rọ̀.
It's alright, it's alright. Let me talk to her again. Bóyá mo tẹ̀lé convince wọn and tó bá dẹ̀ gbà, ẹnì kan ṣo tí mo rò pé mo tún lè lọ sọ fún, àwọn gan-an ní interest iṣẹ́ tí mò ń ṣe. But don't worry, life tàwa náà ẹ̀ gan is under risk.
Of course.
Let me just try it.
Èmi believe mo máa understand. Honestly, mo believe mo máa understand.
Ó mọ nǹkan. Sórí gbogbo ohun tó ń sọ fún ẹ, tí bá decide láti má sọ anything, ó kàn máa dàbí ẹni pé òun ò kọrí bákan. But kò ń ṣe pé mi mo wà disturbed. Mo pé nǹkan bá dẹ̀ bọ̀ mind mi, mo ń concentrate mọ́. You know I love my wife much.
I know.
And mom mi náà ó ṣe iyebíye sí mi.
Of course, mo mọ gbogbo yẹn, I know.
But my mom said I should stop my career, as in this music thing. Ó dẹ̀ mọ̀ pé this is the only thing tí mò ń ṣe tí mo love most. Ìyàwó mi dẹ̀ insist pé no. Kò sí nǹkan tí Ọlọ́run ò lè ṣe. Àti try. Ó ti ná a lot of money. For me now to, you don't understand. So mo wà disturbed.
Mo understand ẹ. Mímí dé sórí àwọn àgbà bọ̀, wọ́n ní a kì í tó ara ẹni bá rìn ká má tó ẹni bá sòótọ́ ọ̀rọ̀. Wọ́n sọ wípé òbí ẹni ọ̀run ẹni ni o. Àti wọ́n ọ̀run èèyàn gìrìgìrì ẹsẹ̀ àwọn òbí ẹ̀ báyìí ló wà. Mi ní fẹ́ kó tapá sọ̀rọ̀ ẹ̀. Nǹkan tí mọ̀bìnrin tó fi ní kó stop ò mọ̀. Kí ló wà ń bẹ̀ yìí bí kò stop ni? Ìwọ rí Ọlọ́run kẹ́ ẹ̀ náà. Ọlọ́run kẹ́ ẹ, ó fún ẹ lọ́pọlọ. At least láàrin wa, you about the most brilliant guy. At least ọpọlọ sì wà lórí tiẹ̀ tí ẹ kó dá wa lójú ju eléyìí Rasaki tó ń gbódè kí tó yẹ pé kò mọ̀ ju obìnrin lọ yẹn. You brilliant. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà tó lè ṣe. Ṣé bọ́ọ̀lù máa ń sọ ideas wọn nígbà táwọn school? What are you now saying? The worst tó máa ṣẹlẹ̀ ni pé gba ọ̀nà tó fẹ́ kó gbà bí business or anything yẹn. Tó bá dẹ̀ ti wá arrive, wá padà sí music. Music ò lọ́ọ̀bì kankan. Entertainment ò travel. Tó bá ti make ẹ̀ tó ti wà ńlẹ̀, wá dẹ̀ padà sí music, wá ṣe music ẹ̀ happily. Talent Ọlọ́run fún ẹni ó wà nínú ẹ̀yẹ bó ṣe fẹ́ lọ kọ́. So I would like you to just obey mommy. Kò sí nǹkan tó ń bọ̀ lókè sílẹ̀ ọgbà. I mean, brilliant na wọ́ọ̀rì ẹ gbogbo à envy ẹ̀. Ṣé wọ́n mi lọ ni?
Okay, so how to convince my wife then?
Ẹ o àpèjókòó wa bá sọ ni. Ìgbà tí èmi kò sí nǹkan tó lè ṣe é bóyá ebi máa pa. Ọ̀nà pọ̀ fún ẹ náà tó lè fi bá sọ náà. Ẹ̀yẹn ló wá mẹ́tọ́ wá ń dì kiri tó ń wú tá à ń pè é tó gbé kọ́. Ó yẹ kí n gbá etí ẹ̀ mo yẹ kọ́kọ́ rí ẹ̀yìn.
Serious.
Ah, kí ló ṣe lé? Á tí ẹ̀ sómi ọ̀nà ọ̀nà táyì. Ní ṣó wá lọ mú nǹkan àtúnṣe ẹ pẹ̀lẹ́ ọ ṣáàkì.
Sọ̀rọ̀ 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 kí mò ń wẹ̀. Ẹja rèé o.
Wá lọ mú nǹkan.
Ṣé mi lè ṣáà?
Èmi mọ̀ pé mi ní solution ayé ẹ̀ wá ti rí ẹ̀yà bọ̀ omi tó ń gbowó lọ́dún lọ́dún ògbé kọ́ yẹn lẹ́nu láàrẹ̀ tó kọjú ó ní gbé kọ̀ọ̀tà ní. Ní ṣó wá lọ mú.
Yeah, mo rí, mo gbọ́ gbogbo demo yẹn, mo rí demo yẹn, mo dẹ̀ appreciate it. That's why mo ṣe ní pé o máa lọ ṣiṣẹ́ fún mi ní Europe.
Ẹ ṣe rí, inú mi dùn pé ẹ ti appreciate.
Okay.
Ni mo yẹ sọ fún yín pé orin iṣẹ́ ló máa ń gbéyàn lórí ẹ̀ ń time.
Àṣẹ.
So bóyá jẹ́ nìyẹn.
Àṣẹ.
Ẹ̀gbọ́n, bros, ẹ wò ó wà pàjá, ẹ má bínú pé mo pẹ́ kí
Ṣiṣẹ́ yẹn dáadáa fún mi. Ẹ̀hẹ́n, ah, ṣé o ti dé? Kí bọ̀bọ̀ tẹ̀jọ́ máa lọ sí bàbá àbúrò tẹ̀jọ́ máa lọ sí.
ilẹ̀ bí ẹ̀gbọ́n.
Oh, bọ̀bọ̀ tí mo ní pé ẹjọ́ máa travel yẹn lélẹ̀.
Ẹ wá ẹ̀gbọ́n, ṣé ẹni tẹ́ ń sọ pé ẹ gbọ́ demo ẹ̀ tẹ́lẹ̀ fẹ́ gbé lọ Europe rè? Eléyìí kẹ̀, ó lọ tì, ó lọ tì lájà. Bọ̀bọ̀ tí mò ń sọ fún yín pé ipò gba ìyàwó mi, ẹ̀ nà tó òun ló gba yẹlé lọ́wọ́ mi. Yẹlé, afa, báwo ni?
Ìwọ nílò rẹ̀ ń gbá gate báyìí, kí ló ṣẹlẹ̀?
Ṣé wà?
Gbowó gbowó burúkú, kí ló ṣẹlẹ̀?
Ah, kí ló dé?
Ṣé o fẹ́ bàbá mi ṣí gate inú ilé mi ni? Kí ló ṣẹlẹ̀?
Ẹ bọ̀ mi ti pè é fóònù ẹ kò ríngì ò gbé náà.
Mo kò ṣe pé mi fẹ́ pè kọlẹ̀. Gbogbo time tó máa ń pè mí yẹn, Mo wà pẹ̀lú mọ̀mísí mi ni, mọ̀mísí mi sick. So mo ṣe wọ́n ṣe wá òkè mi lè gbé kọlẹ̀ bọ́ sísàlẹ̀ bọ́ síbẹ̀ yẹn náà.
Kí ló dé?
Kò sí nǹkan kan.
Mọ̀mísí ẹ sick. Èyí tí mọ̀mísí ẹ bá wá sick yẹn ò ní kó má pick call mi. Wá pick call mi, o sì máa ṣàlàyé fún mi.
Báwo lè sọ báyìí?
Hello níyì bá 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 bá
Ṣé o gbọ́ ọkọ̀ tí mo sọ ni? Ah, ṣé kò tó torí ni? Mọ̀mísí mi sick, ìwọ ń pè mí, ó ní kí n bí kan mọ̀mísí mi ìwọ. Ah, ó yẹ kó rí pé kíní yẹn difference yẹn yàtọ̀ náà.
Ó fọ́ ni, ṣé wọ́n sọ fún mi pé mi ò ní mọ̀mísí ni? Ṣọ́ lèmi náà ní ìyá?
Mo fẹ́ kó wá máa lọ jàre.
What now? Kò sí omi yẹn wà now. I need to get out from this place. Kí ló ń ṣe ẹ́?
Ṣé o ti fẹ́ wẹ̀ ni? Má bínú ilẹ̀. Ṣé tó bá ti tan water heater yẹn, ó máa yọ omi gbígbóná, ìwọ kàn ṣe.
Ok, fine, fine. Ṣé torí àwọn tó ń lo fake life yìí, torí idiot ló ṣe sideline mi? Ẹ́ ó fọ́ ni. Ọ̀yàmá sísì wèrè yóò tó ọ̀yàmá ẹ́ wọ́n ń gbọ́n gbogbo FM rẹ́pàwà, wọ́n ń gbọ́ kú kò tó àkìkí Mariam kò tó. Ẹ sọ fún mi kí ẹ ṣàwọn máa dárúkọ àwọn tó wà lókè.
Ẹ ẹ gentle boy.
Ẹ èmi jẹ́ two boy.
Kí ló ń ṣe ẹ? Ṣó o gbé wúvà mi ni? Hello, hello. Anyway, èmi ò lè dúró kájọ máa sọ̀rọ̀. Ó jìn síra wọn, ó tún jura wọn lọ. Hello, sọ fún ajá local dog ẹ pé wọn kì í pariwo bí estate náà ń pè bí.
Òfò ni bàbá ẹ, ìwọ ló máa sọ fún mi pé state náà ń pè bí.
Hello.
Ta ló ń gbé wèrè ẹ? Òótọ́ yàn máa sisi.
Tíkẹ́ẹ̀tì.
Ọ̀yàn máa lásán, òótọ́ yàn máa sisi.
Hello, hello, hello. Ó ti tó, mo ti gbọ́. Ariwo tó ń pariwo ti pọ̀ jù. Ó mọ̀ pé estate ló wà.
Ẹ?
Ṣó mọ̀? Ẹ nà ó. Ó dẹ́ ṣe àbí ajá òde lánú lẹ̀.
Estate mo wà.
Wo bí, wo bí, wo bí, wo bí.
Ìsìn mo wà l'estate.
Bóyá tó bá ti lọ pa mi ti géètì ẹlẹ́yìn ṣo ti gbọ́. Màmá rí ẹ later.
Kẹ́mi bọ́ síta.
Màmá rí ẹ later.
Ó délé ìmọ̀ ni fake life ló ń lò.
Mo ti gbọ́ wọn ní kò sọ ẹni tó ń lo fake life àtẹni tó ń lo original life.
Ṣé o Ok, o mọ Muri Thunder.
Be okay.
Ah! Hey!
Lock my gate.
Mi gbé. Mi gbé. Òun ló gba ayẹlé lọ́wọ́ mi. Eléyìí kẹ̀, tẹ́ bá mú eléyìí mọ́ra, eléyìí máa gbàyàwó yín o. Kò lọ Europe kankan o, Europe kẹ̀. Ọ̀yàmá wà ń bẹ̀ tẹ́ máa rán lọ, Àkìkí wà ń bẹ̀ tẹ́ máa rán lọ, Kàfáyà Síngà wà ń bẹ̀ tẹ́ máa rán lọ, Akáṣọgán wà ń bẹ̀. Ah, eléyìí kẹ̀, kí ló ń kọ? Sọmọ ìyá ẹ̀rí ni? Ẹ sọmọ ìyá ẹ̀rí, sọmọ ìyá ẹ̀rí ni? Sọ fún mi, sọ fún mi tó máa mọ ìyá ẹ̀rí ta. Ah, olóògùn kò gbàyàwó mi. Ah, ìwọ.
Okay, cool down, cool down. Oh, kò máa mọ̀ rí òun ló lówó sọ ti ẹ̀yìn ọ̀kan business tèmi àti ẹ̀. But nǹkan tó máa ṣe ń sìn ni pé mo máa pè ẹ́ padà. Mo máa make sure pé mo pè ẹ́ before next week. I will call you.
Promoter.
You understand?
Mi rò pé ó yẹ kó di level tí kẹ máa ẹ gbọ́ side mi àti pé ìyẹn kọ́ ló ṣe mátà gbogbo ètò òun sọ ìyàmá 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 ọ èmi ò ń wò yẹn bọ̀ iṣẹ́ mi ló máa tà mí. Mo fẹ́ kẹ́ gbọ́ mi, iṣẹ́ yẹn ló ń judge mo ń dẹ́ ń èmi ò ń kéré ara mi, you understand? But ibi tí mò ń lọ rè pé ẹ máa padà pè mí, ẹ máa ẹ gbọ́ side mi. And business yàtọ̀ sí gbogbo nǹkan tó fẹ́ máa treat.
Mi ò fi tiẹ̀ judge àbàkúrò mi.
Ẹnu wàhálà no, iṣẹ́ tèmi tiẹ̀ dá mi lójú. No, iṣẹ́ mi dá mi, ó dá mi lójú gan.
Bàbá ẹ wọn bí ẹ kó kú bùrá mi. Ah, eléyìí kẹ, ó máa ìyàwó yín ló máa dọ́gbọ́n gbà.
Ṣe borí ló ń já fún mi, ẹ̀wẹ̀ èrò rẹpẹtẹ, Ọlọ́run má pàṣà mi, ẹ̀wẹ̀ èrò lẹ́yìn mi. Ẹ̀fẹ̀ kan fà, ẹ̀fẹ̀ kan fà, Mr. kan fà, mímọ́ mímọ́ ló já. Come and see mami water o. Mami water. Èmi ò délé bomi ṣọ̀tá o. Mi ò délé bomi ṣọ̀tá. Ẹ̀fẹ̀ kan fáàmù rẹ o. Ẹ jọ̀wọ́ ẹ má bọ́mọ ṣọ̀tá o. Erin kì í fọ́ kọ́mọ ẹ̀fọ́ kọ́mọ ẹ̀fọ́ lọ́wí. Lọ́wí. Erin ti fọ́ ọmọ ẹ̀fọ́ ọmọ ẹ̀fọ́ lọ́wọ́. Lọ́wọ́. Erin kì í fọ́ kọ́mọ ẹ̀fọ́ kọ́mọ ẹ̀fọ́ lọ́wí. Lọ́wí. Erin ti fọ́ ọmọ ẹ̀fọ́ ọmọ ẹ̀fọ́ kìjì. Ọmọ ológo táyé ń wí. Lọ́wí. Ọmọ olóore tó ń gbọpẹ́ gbọpẹ́ láì mi. Ọmọ ọlọ́pẹ́ ni mí ṣe tìrì. Tàṣẹ tàṣẹ ṣá lọ́jọ́ yọ. Tàṣẹ tàṣẹ ṣá lórun rán. Mímọ́ mímọ́ lolúwa mi. Mo lálẹ́ wù bí oṣù máa rí o.
Èmi lọmọ tán wí à.
Come and see mami water o. Mami water. Èmi mami water. Ṣọ̀tá o. Mami water, mami water. Ẹ̀fẹ̀ kan fáàmù rẹ o.
O ṣọ̀tá o ṣọ̀tá. Èmi kì í fọ́ kọ́mọ ẹ̀fọ́ kọ́mọ ẹ̀fọ́ lọ́wí. Èmi ti fọ́ ọmọ ẹ̀fọ́ ọmọ ẹ̀fọ́ lọ́wọ́ lọ́wọ́. Èmi kì í fọ́ kọ́mọ ẹ̀fọ́ kọ́mọ ẹ̀fọ́ lọ́wí lọ́wí. Èmi ti fọ́ ọmọ ẹ̀fọ́ ọmọ ẹ̀fọ́ kejì. Brighter future, brighter life. Aya future along life. Ó dájú tọ́nà ó tàyè wí. Òkúta tí mọ́lẹ́ kọ sílẹ̀ ló padà wá digun lé o. Mímọ́ mímọ́ lólúwa mi, ẹ̀bùn nìyẹn yọ̀ kẹgbàre. Èmi lọ́mọ kan ṣoṣo tí mọ́mí pè children. Backward never láéláé, forward ever ló jáde. They have tún lè ṣó lè já ẹ̀ mọ́ la fẹ́. Orí ló jà fọ́mọ ẹ̀wèrò rẹpẹtẹ lórí success package mi. Kọ́mánsì mami wọ̀tá o. Mami ọ̀tá. Èmi ò tẹ̀lé kómi ṣọ̀tá o. Mami ọ̀tá. Ẹ̀fẹ̀ kọ́fàmù rẹ̀ o. Kọ́fàmù. Ẹ jọ̀wọ́ ẹ má bọ́mọ ṣọ̀tá o. Ẹ má bọ́mọ ṣọ̀tá. Èmi kì í fọ́ kọ́mọ ẹ̀fọ́ kọ́mọ ẹ̀fọ́ lọ wí. Èmi ti fọ́ ọmọ ẹ̀fọ́ ọmọ ẹ̀fọ́ lọ́wọ́. Èmi kì í fọ́ kọ́mọ ẹ̀fọ́ kọ́mọ ẹ̀fọ́ lọ́wọ́. Èmi ti fọ́ ọmọ ẹ̀fọ́ ọmọ ẹ̀fọ́ méjì. Ọmọ akíjì náà bàbá bàbá má lọ bá wọn ṣọ̀tá ṣọ̀tá. Ṣẹ́gun ogún gbé ọ̀rẹ́ wọ̀tá má lọ bá wọn ṣọ̀tá ṣọ̀tá. Pọ́ńtébù ọ̀rẹ́ ọ̀rẹ́ má lọ bá mi ṣọ̀tá ṣọ̀tá. Àdàrán akímú wọ̀tá ọ̀tá. Kópọ̀ láyé ìlú ìlú. Èjì kẹ́mẹ́ wọ̀tá wọ̀tá. Lukú àdìkà wọ̀tá wọ̀tá. Kọ́sàrẹ́gbẹ́ wọ̀tá wọ̀tá. Sírómi jọ wọ̀tá wọ̀tá. Kọ́lá wílò wọ̀tá wọ̀tá. Lẹ́kọ̀ọ́lá túnjì wọ̀tá wọ̀tá. Fátímọ̀ ẹyẹ wọ̀tá wọ̀tá. Bẹ́bò ẹ̀dítọ̀ wọ̀tá wọ̀tá. Gbẹ̀ngà dínà wọ̀tá wọ̀tá. Ajé tútù mi wọ̀tá o. Gbogbo gànà yé wọ̀tá wọ̀tá. Ẹ má lọ bá wọn ṣọ̀tá wọ̀tá. Kóná sáyídì wọ̀tá wọ̀tá. Bàbá bèjì bẹ̀ta wọ̀tá. Ìjì ti dọ́tẹ̀ wọ̀tá wọ̀tá. Golden sọ́mi màrí o. Dára gbẹ́jọ́ wọ̀tá. Èmi gángan lọ̀gá. Ẹ má lọ bá mi ṣọ̀tá. Mímọ́ mímọ́ lọ́lọ́ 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 lọ́lọ́. Mami ọ̀tá, mami ọ̀tá, mami ọ̀tá.
Next.
Ẹ wọlé.
Ẹ jọ̀ọ́, kí ni orúkọ tí yín?
Ẹ Sulaimon Ọ̀ṣungbèmí, wọ́n máa ń pè mí ní Tẹná Pẹ́pẹ́.
Tẹná Pẹpẹ. Yeah.
Alright, ẹ irú orin wo lẹ ní fún wa àti pé àwọn orin wo lẹ ti kọ rí?
Ẹ Fuji àpàlà, ẹ gospel hip hop.
Fuji Apala gospel hip hop, right?
In conjunction, yeah.
Let's listen.
Ọkọ o, ọkọ o, ee ee, ọkọ o, ọkọ o, ee ee, lúkúlúkú pẹ̀kípẹ̀kí, lúkúlúkú pẹ̀kípẹ̀kí, lúkúlúkú pẹ̀kípẹ̀kí, lúkúlúkú pẹ̀kípẹ̀kí, mága kan, mága kan, mága kan, mága kan, mága.
Mr. Man.
Ẹ jọ, ṣé gbogbo ohun tẹ ní tẹ fẹ́ kọ fún wa náà nìyẹn?
Ẹ òun náà nìyẹn, mo ṣe mẹ́yàn bọ̀lá pọ̀ ni, mo tún ṣì ní mi, ṣé kí n kọ́ mi fún yín ni?
Ó ṣì kù. Tẹ́tí kọ ọkọ o, ọkọ o, ọkọ o. Tó bá yẹ máa bọ́ sí aya o, aya o, aya o.
Ọmọ o, ọmọ o, ọmọ o.
Alright, Mr. Man, we'll get back to you.
A máa get back to you. We'll get back to you.
Ó dà.
Next person.
Next person.
Ẹ lè mà.
Kí lorúkọ yín, sir?
Ẹ Fẹ́mi Adélájà.
So irú àwọn orin wo lẹ ń kọ àti pé irú orin wo lẹ ti kọ rí?
As in, orin wo lẹ fẹ́ kọ fún wa?
Okay, high hip hop.
I hip hop.
Let us see.
Let's hear you.
Ogun aṣálẹ̀, èmi wá bá ẹ̀ lónìí o. Gbogbo tí Olúwafẹ́mi ọmọ orí tó ń kẹ́ bá ti kọ̀ nínú ògùn aṣálẹ̀ kò tí máa.
Kí lẹ sọ́n sísà?
Ṣé odi ni ẹni? Ṣé ẹ̀yin gbọ́ nǹkan tó ń sọ ni?
Òkè kí n sọ̀rọ̀ sókè sí i ju sẹ́lẹ̀ lọ òkè.
Mr. Man, stop rubbish now. A ní kò kọrin, ó bẹ̀rẹ̀ sí ní lanu, òun pàdé bíi ti pẹ́pẹ́yẹ. Sórí ló ń kọ yẹn ni.
Mo ń lanu, mò ń pàdé báwo?
And Mr. Man, tẹ́ bá mọ̀ wípé ẹ ní nǹkan tẹ́ fẹ́ kọ, ẹ má waste time wa now, ẹ jáde kúrò níbí báyìí.
Ah ah. Mo mọ nǹkan tí mo fẹ́ kọ ni mo ṣe sọ pé.
So, ẹ máa lọ, ṣe ti gbọ́, a máa get back sí yín.
Mo ń tẹ̀.
Ọ̀rúnmìlà rọ̀ wá, ifá tó o bá ro kókó o dé, Ọ̀rúnmìlà tó o bá rò sàkó o bọ̀. Ìwọ láwo, èmi lọ̀gbẹ̀rí o. Iwájú ọpọ́n o gbọ́, ẹ̀yìn ọpọ́n o gbọ́, olùmúlọ̀tún ọlọ́kànràn lọ́sì, àárín ọpọ́n ìta gbangba òde ọ̀run, ìbalẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí alápò ìwà má fìrè pe bí má fi bí péré má fòlòlò fọhùn. Bó bá ṣe rí ni kó wí wàá lògèrè ta. Ọ̀bàrà ó lé ní bàrà ọ̀la bàrà ẹyẹ bàràbàrà kì í kákè èyí ti rí òkú aṣálẹ̀. Ìyá yìí, ó yá kọjú sí mi kó bá mi sọ̀rọ̀. Sọmọ wípé ẹ̀yin lọ́mọ alákéterí pé ọmọ aláwòrì jiyọ̀, ọmọ náà wẹ́rẹ́wẹ́rẹ́ tí ń tajọ́ ni níjù bíná bá búrẹ́kẹ́tọ́ ọmọ níjù yín ò gbọ́dọ̀ sojo, tọ̀dọ̀ tiwa pàápàá ò ní sojo. Ó yá kọjú sí mi kẹ́ bá mi sọ̀rọ̀. Òkú aṣálẹ̀ náà ni.
Bàbá, ẹ jánà o, oko aṣálẹ̀ yìí náà ni. Mo rántí last time tí mo lọ fún stage performance mi yẹn, bó ṣe dáa tó, wọ́n ní oko aṣálẹ̀ ni mo kọrin sí.
Òkú aṣálẹ̀ rẹ̀ náà ni mò ń wò yìí, àwa mọ̀ ń tọ́ ra lọ́wọ́ ẹni tí mò ń wò yìí.
Ẹ bàbá, kí ni oko aṣálẹ̀?
Òkú aṣálẹ̀, òkú aṣálẹ̀ dàbí ìgbà téèyàn ńlá kàkà tí ń gbìyànjú láti ṣe nǹkan tí ó da, tí ó sì jẹ́ èèyàn bẹ́ẹ̀, tí ó là, tí ó lu, tó wá ṣe pé gbogbo ìgbìyànjú rẹ̀ asán ní í já sí. Ó dàbí ìgbà téèyàn ń ṣiṣẹ́ bí erin tí ń jẹ̀jẹ̀ ìrírí.
Kí ni ọ̀nà àbáyọ?
Torí oko aṣálẹ̀ yìí, ìyá rẹ̀ ń kọ́.
Ah, mọ́mí, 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 bàbá, ẹ great gan.
Great.
Ẹ dẹ̀ ṣe máa great jù yìí lọ.
Kò tí ì kẹyìn wọn, bàbá ṣe ń tá a fẹ́ tó bá yọjú tán yọ wà padà kan o.
Bàbá, ohun tí mò ń gbìyànjú àti sọ ni pé ẹ wà ní right place, as in ẹ get nǹkan, ẹ mọ nǹkan tí mo fẹ́. N tẹ́ ń gbìyànjú àti sọ fún mi ni pé màámi ló wà nídìí gbogbo problem yìí. Ẹ ní láti ṣàlàyé. Ó against pé mò ń kọrin, kò fẹ́ kí n kọrin rárá. Bàbá, ọ̀rọ̀ yín tí ẹ má worry tí yín. Bàbá, Màá get back sí yín.
dúró náà o.
Màá get back sí yín.
Ṣé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún ọ ni? Tí làwọn ọmọ tí mọmọ dédé wọ oko aláwo wáyé, wọn ò ní jẹ́ kéèyàn fulẹ̀, wọ́n máa bọ́ síwájú, wọ́n máa bọ́ sẹ́yìn. Bọ́bá tiẹ̀ wá jẹ́ ìyá rẹ̀ náà, ṣé wọn ò ní sọ bí ọ̀nà tí ó gbà fún?
Màámi, ẹ bọ́ síta kí n bẹ́ orí yín fún ara mi. Mo mọ̀ kí n máa kí ọmọ Nàìjíríà kalẹ̀. Ẹ deserve kẹ́yẹ́ pé ilẹ̀ máa bírú mi lọ́mọ. Ẹ fi gbogbo ọjọ́ ayé yẹn fẹ́ fi gba ògo tèmi. Kẹ́mi má ní ìtumọ̀ sáyé. Máa kọrin yẹn, máa dẹ̀ padà jẹ́yàn. Màámi, ẹ bọ́ síta kí n bẹ́ orí yín.
Ẹ fm, ẹ take it easy o, ẹ má gbèsù láyé o. Ẹ bá FM sọ̀rọ̀, ẹ bá wọn sọ̀rọ̀.
Ẹ fẹ́ gé mọ́mì lórí.
Àbí.
Ẹlẹ́dàá tó wà lọ́wọ́ yín. Kí ló ń ṣe é tẹ̀ ń ṣe báyìí? Ṣé mọ́mì lẹ sọ pé ẹ fẹ́ fọ́ lórí báyìí? Kẹ́ ẹ ṣá wọn lórí. Ẹ fẹ́ fà.
Are you mad?
Ẹ fẹ́ èṣù lélẹ́yìí o, èṣù lélẹ́yìí o.
Màámi! Màámi! Ẹ bọ́ síta! Ẹ má kí wọlé wá báyìí mẹ́. Mo mọ̀ kí máa kí ọmọ Nàìjíríà kalẹ̀, but ẹ bọ́ síta. Màámi! Ẹ jáde síta! Mo fẹ́ bẹ̀ yín lórí fúnra mi.
Èmi ni. Ẹ dúró náà, ẹ̀yin méjèèjì ń ṣẹ̀ mí o. Ẹ̀bẹ̀ wo lẹ́ ń bẹ̀ náà?
Mọ́mì, wọ́n láwọn fẹ́ fàdá gé yín lórí.
Ẹ kó gé mi lórí, ṣe bọ́mọ mi ni.
Èmi nìyẹ́ ẹ. Ṣebí inú mi yìí ni mo fi run oyún ẹ̀ fóṣù 9 gbáko. Ṣèbọn mú mi ló mu lọ́jọ́ rírí jẹ, lọ́jọ́ àìrí jẹ. Ẹ tó bá sọ pé òun fẹ́ bẹ́ mi lórí, ẹ jẹ́ ó bẹ́ mi lórí. Ń gbọ́ Àkànmú ọkọ mi, ó lóun fẹ́ bẹ́ mi lórí. Ó yá, ó yá, orí mi ni bẹ́ẹ̀. Ara tó bá wù ẹ́ ni kò fi mi dá. Bẹ́ mi lórí. Ó mà ṣe o. Mi ò mọ ìrí tó ń rí mi o. Àmọ́ mo fẹ́ kẹ́yìn méjèèjì mọ̀ wípé mo yàtọ̀ nínú àwọn abiyamọ tó kù. Abiyamọ tòótọ́ ni mí. Èmi yàtọ̀ nínú àwọn ìyá tí ò fẹ́ kọ́mọ wọn ṣoríire, àbí àwọn ìyá tó ti máa jẹ́ ayé ọmọ wọn máyé. Rárá o, èmi ò ń ṣe bẹ́ẹ̀. Kó dáa fáwọn ọmọ mi lérè tèmi ń sá lójoojúmọ́. Lóòótọ́, ẹ lè má ju méjì lọ́wọ́ mi, àmọ́ àdúrà tí mò ń gbà sí Ọlọ́run wípé ẹ dirú bẹ́ẹ̀ lẹ́ dìgbà fún mi. Àkànmú, sórí àti kékeré lẹ̀rù orí ti ń bà mí. Nígbà tí mo dẹ̀ wá rí wípé bó ṣe ń dàgbà sí, bó ṣe ń dàgbà sí lójoojúmọ́, iṣẹ́ orin tó yàn láàyò kúrò lọ́kàn ẹ̀. Ah! Not until ìgbà tí mo mú invitation card lọ sọ́dọ̀ màámi. Ẹ wo màámi, ẹ gbà.
Adúrò owó yìí tó kẹ́.
Màá.
Gbogbo ìgbà tó bá ti débi ló ṣáà máa ń fún mi lówó rẹpẹtẹ.
Ẹ̀tọ́ mi náà ni màámi.
Ẹ̀tọ́ ẹ̀ ní lóòótọ́, ṣùgbọ́n mo wá gbàládùra fún ẹ pé àpò ẹ̀ ò ní di lágbára lọ. Ó máa máa ní àlékún owó ni wọn náà jẹ wọn mọ́ ọwọ́ ò ní kọ̀ sálẹ̀ àpò.
Àmín, àmín.
Àdúrà owó yìí, o ṣé o, o ṣé o.
Ẹ tún ro máṣọ nìyẹn.
Àmúrò máṣọ, àmúrò máṣọ kíákíá ni.
Màámi o.
Tókẹ́. Ọ̀túnla o, ọ̀dẹ̀ ẹ̀gbọ́n mi dá aláàgbẹ̀ ọ̀fẹ́ débẹ̀.
Ọ̀túnla.
Ẹ̀ mo ti báyìí sọ tẹ́lẹ̀ pàmò dọ́dọ̀ ẹ̀gbọ́n mi.
Màámi, ọ̀túnla yín o kò ní lè bọ́ sí i.
Kí ló ṣẹlẹ̀?
Èmi tẹ̀ ti gbàgbé tẹ́lẹ̀ ni, àmọ́ bẹ́ẹ̀ ṣe wá dárúkọ ọ̀túnla yìí ló jẹ́ kí n rántí pé ọmọ yín ìyẹn ọmọ mi Fẹ́mi, ó ní show.
Ṣé o?
Ṣé wàá rí IV náà mo fẹ́ fún àwọn èèyàn bàbá ẹ̀ kan ní tí n bá kúrò lọ́dọ̀ yín.
Tókẹ́, irú ṣòwò lélẹ̀ ṣó ń kọrin ni?
Ọmọ yín kọrin.
Orin.
Bẹ́ẹ̀ ni mà.
Tókẹ́, ó ti gbàgbé ọ̀rọ̀ àsọkẹyìn tí bàbá ẹ̀ sọ kó tó kú.
Má jẹ́ kí ọmọ ẹ̀ kankan kọrin o.
Orin má kọrin, má kọrin, má gbà kí ọmọ ẹ kọrin. Ìyá mi kọ̀kọ̀kọ̀kọ̀ títí ó tó jáde kúrò láyé. Ṣé màá wá lajú mi sílẹ̀ ni? Mo ní ṣé màá lajú mi sílẹ̀ kí tàlùbọ̀ kó wọlé? Ìdí ni mí. Mi ò fẹ́ fojú sunkún yé ni mo ṣe ṣe gbogbo nǹkan tí mo ṣe yìí.
I'm sorry.
Ah! Ẹ̀yin bá ti ṣe lágbára Ọlọ́run. Àmín. Ẹ̀yin rọ́nà gbégbá.
Bó o ṣe dé, ó yẹ kí ní kí wọ́n dá ọ̀dọ̀ balẹ̀, kí wọ́n lù ọ́, kí wọ́n fẹ́ pa ọ́ ni. Kó tó di pé mo sọ ní tí mo fẹ́ sọ yìí. Kí ní Ẹ̀yin ọmọ sí iná. À ń dáfá ní n ò tí ì kí fáwọn délẹ̀ tán, ó sì fò jáde. Kí ní sẹ́yìn ọmọ sí i?
Ẹ má bínú. Èmi gan mo ti hùwà yẹn tán kí n tó realize pé nǹkan tí mo ṣe ò dáa. Ẹ ṣáà má bínú, ẹ jọ̀ọ́.
Kí n sá mọ́ bínú, ẹ̀rí bí ṣe ń ṣe, bí ṣe ń ṣe. Kání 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 ọba ń lo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ gan, kò yẹ kó kọ́ rí bẹ́ẹ̀. Kí ni sí ọ nígbà tó wá yọ àdá tó ní ọfẹ́ lọ rèé pàyà rẹ̀ nísìn sọ ti wá pa ká lọ bá pa tán, ọ̀nà wo lọ́mọ tí ó jọ̀nà àbáyọ síṣòro tí ń ṣe ọ?
Torí ẹ̀ ni mo ní kẹ́ má bínú. Even màmá tẹ later bá mi sọ̀rọ̀ tó pọ̀. Then wọ́n jẹ́ kí n realize pé kì í ṣe àwọn kì í ṣòbí irú ẹ̀. Bàbá àwọn ló jẹ́ káwọn mọ̀ wípé àwọn ò gbọ́dọ̀ jẹ́ kí àwọn ọmọ wọn kọrin, because látara pé wọ́n ń kọrin tó ń bínú ara wọn náà fi pa bàbá wọn. So reason yẹn táwọn náà fẹ́ kí n kọrin.
Sọ̀rí bọ́ ọ̀gbọ́n rárá. Òpèrè lọ́gbọ́n ń ṣe lọ́gbọ́n yà bí ọ̀nà ọlọ́gbọ́n tó bá gbọ́n tí ò bá fi tòmùgọ̀ ṣe àfàìmọ̀ kó mọ̀ ṣe wípé kòtò tó mùgọ̀ gbẹ́lẹ̀ lọ́lọ́gbọ́n ó ṣubú sí. Ọmọ wípé ọ̀rọ̀ tó délẹ̀ yìí gbọ́gbọ́n tó ọfẹ́ kú sóko aṣálẹ̀. Ntẹ́mi ń sá fún ni pé ká yọ ọ́ kúrò lóko aṣálẹ̀. Ńgbà tá a dẹ́fọ̀ òun bí mo sọ̀rọ̀ yá rẹ̀ àbí mo fẹ́ sọ wípé báwo la ṣe fojú rinjú tèmi rẹ̀ fojú ríra wa toró nígbèsè tájọ gbé agbọ́dọ̀ jọ tẹ̀ ká tó dé. Ègún abiyamọ lé o, bọ́ bá gégùn fún ọkàn tí ó wẹ̀ dànù.
Wọ́n tẹ̀ ti forgive me.
Ọ̀dà ní tí ó ṣẹlẹ̀ rí, báwo lèmi àti ìyá rẹ̀ ṣe lè ríra?
Yes, mo bá wọn sọ̀rọ̀ yìí. Wọ́n wá ní tó bá jẹ́ lórí ọmọ àwọn, kò sí gbèsè táwọn lè gbé. And that shows pé màámi fẹ́ràn mi.
Ọ̀dà ṣe àwọn bá ti yá kò gbọdọ̀ pẹ́ mọ́, a gbọ́dọ̀ mọ bá ṣe rí wọn kíákíákíá ká gbé gbèsè náà.
Ẹ ṣé sir.
Ọgbọ́ àbọ̀ dáhùn. Wọ́n bá tún dá sọ́rú ẹ̀ sọ̀rọ̀, wọ́n bá dá sọ́rú ntọ́, wọ́n bá dá sọ̀rọ̀, ọ̀jẹ̀ sọ́bẹ̀ sùn ìyà.
Ẹ má bínú. Ẹ̀yin náà lẹni ọmọdé ò ní gbé nǹkan jẹ, kó má ra lọ́wọ́.
Tó yẹ káwọn ọmọ ti gbọ́n láti jọ yìí, ó yẹ káwọn ọmọ náà ti gbọ́n. Olúwọ̀gí àjànàlúfẹ̀, ọkùnrin rẹ̀rẹ̀ tí wọ́ bí omi, ọkùnrin àjàntí rẹ̀ tí wọ́ tolúfà lẹ́yìn pẹ̀lú dífáfígún nígbà tẹ́kùn sunkún pọ̀ wọn ò láṣẹ lẹ́nu, ifá ló lọ kí n láṣẹ lẹ́nu látòní lọ òkú òdòkó aṣálẹ̀.
Òkú aṣálẹ̀, òkú aṣálẹ̀.
Ó bẹ̀rẹ̀ sí ní lu àlùyọ kíbi ó kúrò lórí rẹ, ibi dìgbò, ibi dìgbò. Àgbààgbà náà hàn níbẹ̀ fún ọlọ́yẹ, ó gbogbo kọ̀ọ̀kan ọmọ rẹ̀ barisa dífá fún bàbá mi Ọ̀rúnmìlà, bàbá mi fẹ́ nára ìdágbà bá ó fẹ́ nára ìsọ́gbà ìmọ̀ràn, ó ní bá gbogbo tó ń ṣe mọ́ sí àbámọ́dá kan nígbà tí ẹ̀kọ́ mọ́sẹ̀, ibi kúrò lórí rẹ lónìí. Olúwa fẹ́mi o, gbogbo tí ń bẹ lọ́wọ́ mi yìí ó yá gbà lọ́wọ́ mi. Àkàríbítì nígbẹ́nu gbófẹ́rí, àkàríbítì lódìfẹ́ fún nàmú àwọ̀ ọ̀gá, nàmú àwọ̀ ọ̀gá, ó yá mu díẹ̀ mẹ́. Gbogbo ń tó o bá dáwọ́ rẹ lé látòní, ọwọ́ rẹ ó tó o. Tó o bá dúró mú kí ẹwọ bó ìsẹ̀nu mú kí ní kárí. Bá o bá dúró ọwọ́ rẹ ó tó. Sọpasẹ n ó sì gbà ọ ní nǹkan ní gbà sọpasẹ.
Àṣẹ. Àṣẹ.
Tó o bá dúró ọwọ́ rẹ ó tó.
Àṣẹ.
Tó o bá nàgà ọwọ́ rẹ ó tó.
Àṣẹ.
Ọkàn rẹ ó balẹ̀, o ò ní wọ́wọ́ tì, o ò ní wáyàn tì.
Àṣẹ.
Ó rí wo ó yá mú kan bẹ́ẹ̀, mú kan bẹ́ẹ̀. Jákèlé torí tí n bá sọ ní kíní lẹ́nu ọjà sọ bẹ́ẹ̀ sùn ìyá jákèlé sọ kíní sẹ́nu bàbá jẹ́ búrẹ́dì ni ìwà lọ́kọ̀ lọ́kọ̀ fún wọn kíní jákèlé kínú ọ̀fẹ́ pọ̀ ọ̀fẹ́ pọ̀ orí kógún orírogún, orí kógún orírogún. Ẹ̀yin ìyá mi o, ẹ̀yin ọ̀fọ̀kànnímù ọ̀fọ̀kànnímù ọ̀fọ̀kànnímù, ẹ̀yin ni mo sáré tètè tí mo wá bá. Ẹ̀yin laró gbaṣọ mọ́ balẹ̀ òjijì fìí olókìkí òru. Nítorí ọ̀rọ̀ Fẹ́mi ni mo fẹ́ kí Fẹ́mi ó là kó lu kọ́kàn rẹ̀ ó balẹ̀ kó kó àkọlà ń dìṣẹ́ orí orin tó ń ṣe yìí.
Alẹ́ oṣù àwọ̀ aṣẹ́ pẹ̀lẹ́ o, àwọ̀ aṣẹ́ pẹ̀lẹ́ o, àwọ̀ aṣẹ́ pẹ̀lẹ́ o, ọ̀rọ̀ yìí tutù o, ẹbọ tó gbé àwọn ayé.
Ẹ èyí ti rí, ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin náà lẹ sọ pé n tó bá rú mi lójú ẹni kí n sáré tàn yín wá. Ṣé àmọ́ pé mi àti yín àjọ jẹ lórí ewé, àjọ mu lórí ewé ni? Ẹ bọ́ ṣe bẹ́ẹ̀.
Alẹ́ oṣù kúrò ní ìdí eré ọmọdé.
Fún ẹ wò ó bó ti sábì mí, ẹ̀yin náà lẹ Sì sọ pé gbogbo ẹnikẹ́ni tó bá sáde ní yóò ṣàṣelà, yóò ṣàṣeyege. Ẹ dákun, kí ni tẹ́ fẹ́ gbà? Ẹ kẹ̀yìn, ẹ kẹ̀yìn sí mi. Èmi mà ní èmi awo alẹ́ bí oṣù mọ̀ ní èmi awo lọ́jọ́. Irú kí ni gbogbo eléyìí rí náà? Èmi ṣe bí wọ́n ní má bá wo mi jẹ́, òun ò gbọ́dọ̀ bá wo aláwo jẹ́. Kí lọ̀rọ̀ Fẹ́mi ṣe wá jẹ́nu ọ̀rọ̀ ayé mi báyìí o? Ìyá Fẹ́mi, ẹ ǹlẹ́ o, ẹ wọlé ẹ ra. Èmi náà sì ń jáde lọ ní o, wọn mọ̀ pé n ó pàdé yín rárá. Fẹ́mi, ṣé dáadáa ni? Ẹ ǹlẹ́, ẹ wá jó láàrin.
Bàbá, ẹ má jẹ́ ká jókòó. Bàbá, ẹ jọ̀ọ́, báwo ni ọ̀rọ̀ wa?
Lórí ọ̀rọ̀ ètùtù.
Bẹ́ẹ̀ ni bàbá.
Lẹ̀ ń béèrè sí. Ẹ wo, a pè lóṣù, ó laronú o, igun kọ́, àkàlà pàápàá kọ́, kódà kò dóde ọ̀run gúregúre.
Kí ni wọ́n kọ ọkọ̀ tó ń sọ? Kí ni wọ́n sọ?
Kò yé mi náà. Ẹ wo bàbá, ẹ dákun, kò yé mi. Wọ́n kọ́ bíi ti báwo.
N tí mò ń sọ ni pé ètùtù náà gbà. Àwọn onílẹ̀ kọ̀, wọ́n kọ̀ sí lọ́wọ́ o.
Wọn ò gbà.
Wọn ò gbà o.
Bàbá, wọn ò ṣe ní gbà. Ó yẹ kán tẹ́wọ́ báyìí kán gbà ni.
Ó yẹ kí wọn ó gbà.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ńgbà tí wọ́n sì wá kọ ẹ̀yìn ọmọ pé ó nídìí nù.
Ah, kí ni díẹ̀?
Ọ̀rọ̀ òun kọjá báwa ṣe rò ní o. Wọ́n kọ̀, wọn ò gbà o. Wọ́n kọ̀, wọn ò gbà o.
Ẹ bàbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ bàbá, kí wà ní ṣíṣe báyìí? Ẹ jọ̀ọ́.
Ẹ ń dábàá béèrè nù. Ẹ sì wá ní kí ló dé tí wọ́n fi kọ́.
Ẹ má bínú, ara ọmọ ló ta mí bàbá.
Ṣe rí ọ̀nà kan tèmi mọ̀ tó jẹ́ ọ̀nà àbáyọ tó ṣe wípé bẹ́ẹ̀ bá mọ bẹ́ẹ̀ ṣe rìn. Ìní tá a bá lè rí àwọn tí wọ́n pilẹ̀ iṣẹ́ yìí láì ṣe pé a bá rí wọn, èmi mọ̀ tá a lè ṣe sí o.
Àsìnà ẹni tí wọ́n àwọn àti dáàdi ń jọ close, àsìtọ́jọ́ close gan.
Tí wọ́n súnmọ́ra wọn, bá a bá ti lè rẹ́nu tààrùn.
Èyí ò lè ṣeé ṣe. Ṣe rí kí bàbá mi tó kú, ọmọ kékeré ni mí. Èmi rèé, mo ti dàgbà, ṣé bí ọmọ àkọ́bí mi náà lélẹ́yìí. Ọjọ́ ti pẹ́. Ibo mo tún á fẹ́ rẹ́ni tí òun àti bàbá mi jọ ṣe kékeré àbí tó mọ̀ nípa bàbá mi?
Bí tẹ́ ti lọ sọ̀rọ̀ yín fẹ́ lòmínú, tó bá ṣe pé ẹ bá lè rìn, tẹ́ ẹ bá tiẹ̀ mẹ́nìkan, àgbà kì í tán lórílẹ̀. Bẹ́ẹ̀ bá tán pínpín rẹ̀ dáadáa, ẹ rí àwọn tí wọ́n jọ ṣe kékeré rí. Bẹ́ẹ̀ bá ti wá réyìn, ẹ fi tó kù lẹ́fẹ̀ẹ́ mi.
Mo máa dáràn. Ibo mo tún á fẹ́ rí wọn báyìí?
Ìyún ní kẹ́ ẹ lọ rèé ṣe àtọ́nà rẹ̀.
Manager, mo mọ̀ pé ẹ lè rántí mi mọ́. Èmi ni Tókẹ́, ọmọ Àdìgún alápàlà, ará ọba.
Irọ́ ni Tókẹ́.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ọ̀gá mi, ìwọ ni ìkújọ mẹ́ta.
Ẹ rà sá, ọjọ́ kan pẹ̀lú sá.
Inú mi máa dùn láti rí ẹ. Ojú tó rí ẹ gbó o. Mo rí ẹ gbẹ̀yìn nígbà tó wà ní primary school. Pẹ̀lẹ́, ṣé ò sí mo rí ẹ?
Ẹ kó má bàa sí náà la ṣe wá rí yín sá. Ṣé rẹ ni tó jókòó ẹ? Ọmọ bíbí inú mi ni, kódà àkọ́bí mi ni.
How are you?
Iṣẹ́ orin tó ra wọlé ló gbé wa dọ́dọ̀ yín.
Ọmọ yìí ń kọrin.
Bẹ́ẹ̀ni, ń kọrin. Orin tí ń kọ gan ló jẹ́ ká tẹ̀ kó tó di pa débi.
Bá ti máa kọrin. Ìbárẹ́ Àdìgún ará ọba.
Ẹ̀yin èèyàn mi, mi ò rò bóyá ẹ ṣàkíyèsí kinní kan tó ṣẹlẹ̀ ní òde tá a ti ń bọ̀ lẹ́nu. Ẹ rí pé àwọn èèyàn fẹ́ràn wa gan. Ẹ rí bó ṣe ń lọ bá olóbùrò, gbogbo olóbùrò ṣe ń kọrin, bó ṣe ń gbé ní báyìí, wọ́n á tún forí lù lórí báyìí pé olóbùrò tàyàn wá ń kọ́. Mo tẹ̀lé tí wọ́n á tún náwó fáyàn lápò pé owó àmúlọlé lélẹ́yìí. Ìyẹn túmọ̀ sí pé ọjọ́ ọ̀la ẹgbẹ́ wa yìí ó dà. Ṣe wá rí ní tó ṣẹlẹ̀ rèé, ẹ̀yin èèyàn mi? Gbogbo alájọ rí pé àpáwó ń tààrò àwọn èèyàn tààrò àárín wọn náwó gidi lágbo. Ṣùgbọ́n ọ̀gá gẹ́gẹ́ bí ọ̀gá gidi, ṣàwọn kó lè ta lọ lọ́sẹ̀ tó kọjá, ẹnikẹ́ni ò gbà kọ́bọ̀, kò dẹ̀ sí ní tó fà. Gbogbo alájọ rí pé àpáwó owó oníṣègùn ìpẹ́. Kódà ọ̀gá ṣẹ̀ṣẹ̀ ló tó lọ wá owó níbòmíì, wọ́n fi san owó oníṣẹ́ yẹn tán ni. Wọ́n tún wá wò pé èrè owó tá a tún palẹ̀ ní náà o kò tún yọ owó oníṣẹ́. Ọ̀gá ní rárá, àfi kí oníkálukú wa ká mọ owó lọlé.
Mọ́níjà, ọ̀pọ̀ òrùka gbọ̀n. Sẹ́ni nígbà tí bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tó jẹ́ pé. Nísì bí wọ́n ti ń ké pariwo lé wa lórí ní lágbo, bí wọ́n ti ń forí lù ní lórí, tí wọ́n ń sanwó fáwọn èèyàn, tí wọ́n ń ṣe, tí wọ́n ń pàtẹ́wọ́ ọ̀hún, mo ti mọ̀ pé ń bá kan bọ̀ nù. Sáà ṣẹ̀ṣẹ̀ lọ sí é ni, ẹ dákun ẹ jọ̀ọ́.
Ẹ ǹlẹ́ bàbá o, mo ti jíṣẹ́ fún wọn, wọ́n ti ń bọ̀.
Ọ̀nà òṣè ẹ wá mọ́mí ẹ̀ ń kọ́.
Àmọ́ mi wà, ẹ kú kalẹ̀ sà.
Ọmọ ẹ̀ ni.
Bọ́dà.
Àdìsá Àdìsá.
Bọ́dà Ajíbádé.
Àdìsá Àdìsá.
Ẹ kú jọ́ mẹ́ta. Ẹsẹ̀ mi. Láti ìgbà tá a ti sọdún sùn. Ó ń lọ bí òṣùpá bí ọdún bíi mélòó kan báyìí nísìnyí o. Ehun tẹ́ ẹ mọ́ ní tẹ́ fi ń sẹ̀mí nù.
Ohun tó fẹ́ gbé mi wọ́dọ̀ ẹ̀ tí wàá gbé mi wá
Ẹ o ti dá ọ̀dà mi. Ẹ kú kalẹ̀ sí. Bàbá ẹ lẹ̀ sà. Adúpẹ́ o.
Mi ò mọ̀ bóyá o mojú yìí.
N ò fi bẹ́ẹ̀ lérò, ọjọ́ ti pẹ́.
Kò yẹ wọn yẹ lẹ́ni tó yẹ kéèyàn ṣe máa júwe. Ìyẹn gan ló gbé wa débi. Ní ọdún kan báyìí ń lọ bí ọdún 7, mo wá ṣọdún oṣù náà ni. Èmi àti ẹ wá wà nínú pálọ̀ ẹ. Nígbà tí èmi àti ẹ ń sọ̀rọ̀, ó kàn sọ̀rọ̀ kan bí àpárá pé Àjàgùnmalè olórin ìgbà yẹn tó torúkọ wọn pariwo, onídàádìí ẹ ló ṣiṣẹ́ kan fún wọn, olórin ló jẹ́ korúkọ wọn.
Iṣẹ́ àwọn àgbààgbà mẹ́ta nu.
Bó ṣe sọ gbogbo ẹgbẹ́ yẹn nìyẹn.
Iṣẹ́ ńlá mà ní àgbààgbà mẹ́ta ló mọ̀ díẹ̀ ta lórí ta mẹ́ta. Iṣẹ́ ńlá mọ̀ ni.
Iṣẹ́ ńlá ni.
Mo wá fẹ́ ká ṣe fún wọn.
Fáwọn.
Àwọn náìsì gan sórí bó ṣe ń wò wọ́n yìí, ọlá wọn ni mo fi ń mí. Gbogbo ìgbà tí mi ò wálé ọdún yẹn, play la máa ń lọ, ṣùgbọ́n bó ṣe mo rin kọ̀ tó láyé, àwọn èèyàn ò mọ̀ wọ́n. Wọ́n dẹ̀ lóhùn bá mi ràn wọ́n lọ́wọ́.
Ó dáa, ẹ̀yin kò sí wàhálà, bó wa náà ṣe fẹ́ sí gan.
Bá a ṣe fẹ́ sí báwo? Kíákíá la fẹ́. Ní tó bá ti yá kan kì í pẹ́ mọ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ti bá mi ṣe gẹ́gẹ́ bí iṣẹ́. Ó ti ròyìn fún mi, ó ròyìn bàbá náà. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kí ni àǹfààní pé a ní ohùn, amórin kọ, alórin lẹ̀ rẹpẹtẹ, onílù wà, elégbè wà, ṣùgbọ́n ayé ò mọ̀ wá.
Ah, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Tó ẹ bá sọ pé ká máa lọ nísìn, kò sí tí mò ń ṣe, ó ti yá nìyẹn.
Ẹ̀yin ó dá, ẹ mọ ohun tá a ṣe, èmi ó gbé ìgbésẹ̀ látàkókò yìí báyìí, torí pé ìgbésẹ̀ wọn ọ̀nà oko kan lálọ́ o. Ẹ̀yin bá ti wá gbé ìgbésẹ̀ tán, èmi ò rí bọ̀dá Ajíbádé. N bá ti rí bọ̀dá Ajíbádé, bọ̀dá Ajíbádé ó rẹ́yìn, á wà mọ ohun tá a ṣe ń parẹ́ bókìkí yóò nìkan ẹ fi yín lẹ̀.
Àkànní Ajíbádé, wàhálà rẹ̀ yìí pọ̀, wàá máa lọlé.
Ìyá, ẹ má jẹ́ kí n lọ lé. Tí n bá ṣe wàhálà jù yín lọ, torí ẹni tó wà lákàtà yìí ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ṣe mọ̀ pé ó di jẹjẹ tó ti wà lọ́dọ̀ yín bí tí ẹ̀ ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ wọn? Ẹ jọ̀ọ́, kí ló ń bò lọ̀rọ̀ wọn dé dúró? Ẹ tiẹ̀ jẹ́ kí n gbọ́ ohun tó ń ṣẹlẹ̀.
Àdìgún, ó fẹ́ mọ ibi tọ́rọ̀ ẹ̀ dé dúró. Gbogbo ipá wa la ti sà, gbogbo agbára tá a ní la ti lò pé kí a lè ṣe kí Àdìgún máa kọrin, kí òkìkí rẹ̀ máa kú làó, kí ó máa kọrin lọ́tún, kí ó máa kọrin lósì. Àmọ́ àkọsẹ̀jayé Àdìgún ò rọ̀ mọ́. Èyí la sọ fún Àdìgún, ló bá ní pẹ́rẹ́, òun ò ní gbà. Àmọ́ o, ìran kẹta Àdìgún ni yóò kọrin là, tí yóò kọrin já ayé já ọ̀run, tí ó máa gbé òkìkí Àdìgún gangan jáde, torí pé ẹlẹ́mìí gígùn ni Àdìgún. Èyí la sọ fàdìgún, ló bá ní pẹ́rẹ́, òun ò lè gbà, àfi ká lọ gba ògo ìran kẹta yẹn wá, ká wá gbé fún òun. Kò ṣòro láti ṣe fún wa. Àmọ́ mo wá ṣèkìlọ̀ fún Àdìgún pé tí a bá wá gba ògo yẹn, ìrankíran ẹnikẹ́ni nínú ìran Àdìgún kò gbọ́dọ̀ kọrin mọ́.
Ẹ ìyá, tí n bá gbọ́ yín dáadáa, tí mo dẹ̀ gbọ́ yín yékéyéké, ó ṣeé ṣe fún yín láti gba ògo ìran kẹta wá fún wọn.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ewu kan tó wà ń bẹ̀ ni wípé ìkankan nínú ìran wọn ò gbọ́dọ̀ kọrin.
Rárá.
Ẹ̀yin ìyá, ẹ jọ̀ọ́, ẹ gbà mí, ẹ ṣe fún wọn. Tó bá ti jẹ́ pé tí wọ́n sọ pé àwọn fẹ́ nìyí, ṣé báwọn náà sọ pé àwọn fẹ́, ẹ ṣe fún wọn. Ṣé wàá rí ìkìlọ̀ tó wà ń bẹ̀, lèmi àti wọn a máa lu aago ẹ̀sìn tí àwọn ẹbí wọn pé ẹnikẹ́ni inú yín ò gbọ́dọ̀ gbégbá orin o, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ kọrin. Mo dẹ̀ fi ń da.
Ká ṣe fún un.
Ẹ ṣe fún wọn.
Akọni, ó ti ṣe é ṣe. Ẹ Akọni, wá máa lọlé báyìí.
Ẹ jẹ́ bá ti ní kí n máa lọ.
Máa lọlé.
Ìjọ wo ni kí n padà wá mú un?
Ah, ah.
Ẹ ṣe, ẹ ṣe, mo dúpẹ́. Ọ̀gá, mo rò nǹkan kan pé ń sìn tí àti ṣiṣẹ́ yẹn tó ń sìn lọ́kàn ti balẹ̀.
Kí ni nǹkan náà?
Wọ́n á wò pé báwo la ṣe fẹ́ mọ nǹkan tó wà lọ́kàn àwọn èèyàn sí wa? Ṣé wọ́n fẹ́ràn wa ni? Ṣé wọn ò fẹ́ tì wa ni? Ìyẹn ni wọ́n á wò pé kí wọ́n á wò pé ká wá nǹkan kan tá a lè fi mọ̀.
Ó dẹ̀ ró dáadáa o. A gbọ́ tí wọn. Bóyá ń fẹ́ wá ní o, bọ́n fẹ́ wá ní o, à á mèrò ọkàn sí wọn. Ibi tó bá kù sí, àwa náà á lè ṣàtúnṣe bẹ̀.
Ẹ ti gẹ̀ẹ́tì. Ah, ọ̀gá mi, ẹ máa ń tètè ń gẹ̀ẹ́tì mi.
Àdìgún ni, Àdìgún ni.
Mo jẹ́rìí. Nǹkan tó máa ń wò ni pé kí lẹ rò pé a lè ṣe tí a lè fi pe àwọn èèyàn sí bí àpèjẹ.
Ah, Tókẹ́, pẹ̀lẹ́, káàbọ̀. Ǹlẹ́.
Títí ṣe.
O ti jẹun, kí ló wí?
Ẹ ó ní kò sí wàhálà, pọ́wọ́ yín ló kù sí.
Bọ́wọ́ mi ló kù sí. Gbà ló ń tiẹ̀.
Ló yá.
Ó ti gbọ́. Tó kẹ́ wá wá ìwọ́dà ẹ wá o, Ọlọ́run máa kọ́ ọmọ fọlọ́. Ojoojúmọ́ ni wọ́n ti ẹ̀dẹ̀ ń tóbi sí i.
Tókẹ́ tókẹ́.
Akílódé ẹ ẹ ah manager.
Ọ̀gá, mò ń ké ni.
Ṣé o ṣẹ̀ṣẹ̀ rí kó tóbi ní ẹni tó ń rí lójoojúmọ́?
Ojoojúmọ́ kọ́ ọ̀gá, ìjẹrin ni mo rí gbẹ̀yìn.
Ló wá ṣẹ̀ṣẹ̀ rí pé ó ń sanra sí i.
Ó tún yàtọ̀.
Ìrìn àjò ẹ yé mi, máa lọ́n ti ọmọ. Máa lọ, máa lọ.
Ọ̀gá, ẹ jẹ́ kọ́ mọ̀ kí mi dáadáa.
Gbẹ́dùn ìdákẹ́ manager. Ìrìn àjò ẹ yé mi.
Òwe tó bọ̀rọ̀ yín mi kò ju wípé apani ò fẹ́ kọ́ múdà kọjá wájú.
Ẹ mo gbà bẹ́ẹ̀, má mú dà kọjá wájú mi èmi.
Ọ̀gá, ẹ ká fi ọ̀rọ̀ tó kẹlẹ̀.
So n tí mo sọ ni pé ká sọ pé à ń ṣe ayẹyẹ ọdún 10 tá a dá band wa sílẹ̀.
Ìyẹn ṣe é gbọ́ létí, àwa pé àwọn èèyàn ńlá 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 ńlá, àwa la máa gba bí tá a ti máa ṣeré àgbárinṣẹ́. Ṣé tá a bá fi máa ṣeré yẹn tán, a máa mọ irú àtọkọ sí wa.
Ọkàn mi sọ pé àti ẹ̀ a máa rérò sí ni.
A máa gbọ́ kí ni
Oríṣiríṣi nǹkan táwọn sọ.
Kí wọ́n rò nípa wa.
Ó dáa ni o, kò dáa ni o, àmọ́ bí tá a kù sí.
Ẹja ṣé mo ráwọn èèyàn lórí ìkúnlẹ̀?
Àwọn dà, mi ò ríyàn mi lẹ́yìn ẹ̀yin àti.
Bá wọn bẹ̀bẹ̀ kọ́gà yín ni mo dìde jó.
Nǹkan tí mo pè é fún gan náà ni ọ̀rọ̀ wọn kíní wọ̀nyí ni mo pè é fún. Bí mo ṣe rí wọn nìyẹn tí ìyá ìwà ń bẹ̀bẹ̀ fún wọn, wá ní igi kan ò lè dágbó ṣe, ìmọ̀ràn ẹnìkan kò jọ bọ̀rọ̀bọ̀rọ̀, àfi tí mánéjà mi bá dé. Wọ́n ló sì dé yìí.
Ẹ ṣé ọ̀gá. So ọbẹ̀ tútù tán, Àdámù tí ń fẹ́ wá bò lá.
Ó tiẹ̀ mọ tó ṣẹlẹ̀ yìí, nítorí rò lọ́kàn ò dáa.
Bẹ́ẹ̀ni.
Kówókówó àràbà ni.
Kó àràbà òwò mojú wá Ọ̀gá mi.
tìrókò wọn.
Ṣe rí.
Ẹ má lè gbà yín, kò tí ẹ sì ń tẹ́ fẹ́ fi kún. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe lọ lírú mi ṣe lọ, ẹgbẹ́ ìyàfọ́ inú yà wá dùn, ẹ má lọ lé yín.
Àwọn mánéjà má ṣe bẹ́ẹ̀. Àwò á fọ̀pẹ́ ẹrù dẹ́rù bá ní ẹ má ṣe yẹn.
Ọláyàwó ọ̀gá lè jẹ́ o, àmọ́ kọ́ndíṣọ́n wà mẹ́ẹ̀.
Sọ̀rọ̀ tó bá sọ lábẹ́ gé.
Ẹ máa lọ plé mẹ́fà láì gbà kọ́bọ̀ ó tẹ́ lọ.
Ó ti dá bẹ́ẹ̀. Ó ti dá bẹ́ẹ̀.
Mo kí lè faramọ́ kò dáa tó odidi play mẹ́fà tí wọ́n lẹ́bi ńlé lọ́mọ ńlé. Àdìgún, mo bá wọn bẹ̀bẹ̀ sí méjì, àwọn mánéjà méjì ti tó.
Ẹ jẹ́ kí n dá sí mi ta dé yìí. Mo mà ṣàánú, mo ṣàánú ìyàwó, mo ṣàánú ọmọ yín o. Mánéjà, jẹ́ kán lọ sí play mẹ́ta láì gbowó. O ti gbọ́, lẹ́yìn play mẹ́ta ká máa san. Àmọ́ o, mò ń wò yín o. Tí n bá gbọ́ mọ̀nàmọ́ná yín láàrin oṣù mẹ́ta, oṣù mẹ́ta kìtẹ̀ ni, láàrin oṣù kan, ẹ mọ̀ pé ti lọ tèfètèfè láíláí nìyẹn. Alọ rámirámi lọ̀rọ̀ yín dà.
Ṣó tẹ́
Ti gbọ́.
Afaramọ́, afaramọ́.
Ṣé ẹ rí play mẹ́tẹ̀ẹ̀ta yẹn, a máa yọ owó yín, èmi máa kó lọ lé ni o. Ẹ wò mí dáadáa o, èmi ni kò sí máa náwó yín, kò sí
Nǹkan tó bá ṣe ni, nǹkan tó bá ṣe lábẹ́.
Torí nígbà tí mò ń jìyà, ibo lẹ́yìn wà? Madam, ṣé yẹn tẹ́ yín lọ́rùn?
Afara afara ti faramọ́.
Ẹ jókòó, ẹ jókòó, iná ti dára wa.
Erin kì í fọ́n kọ́mọ́nù ẹ̀fọ́ ẹ̀tẹ́ tí ẹ gbọ́. Mo ti dàgbà ọ̀jẹ̀ nínú aláré. Òòṣà ńlá ni mi o, èmi ò ṣe rọ́tí sẹ́yìn. Àwa ni bàbá nínú aláré. Koríko tẹ́rin bá ti tẹ̀, ó dájú kò tún gbérí mọ́ o. Àwa ni bàbá nínú aláré. Ògìdán olólàjù lọ́ba ẹranko nínú igbó. Àwa máa lọ́ba nínú aláré. Ta ló jẹ́ pé náà wojú ẹkùn láì ṣàwò? Àfọ̀mọ́ tó bá fẹ́ lọ pápá bòrà. Àwa lànà lónìí, àwa ní lọ́jọ́ gbogbo. Àsìkò wa máa rí ẹ̀jẹ̀ àjẹpẹ́.
Àgbẹ̀ tó ń gbèrè lọ pàdé olókun, má gbèrè lọ pàdé olókun mọ́. Ọ̀dọ̀ èmi Àdìgún ní gbèrè wá. Àlùkò tó ń gbèrè lọ pàdé ọlọ́ṣà, má gbèrè pàdé ọlọ́ṣà mọ́ o. Ọ̀dọ̀ èmi Àdìgún ní gbèrè wá. Tóra Fèmí àfèmí èmi nìkan ṣo. Ire wájú ire ẹ̀yìn ẹ wá mi wá. Ire gúúsù ire àríwá ẹ̀dà gìrìgìrì kẹwàá jẹ́ mi o. Torí rìn kì í fọ́n kọ́mọnú ẹ̀fọ́ o. Mo ti dàgbà ọ̀jẹ̀ nínú alárè. Ẹ wálé ìṣọ̀wọ́ onílù mi, ẹ wálé bámbám. Mo fákàwọ́ sẹ̀mọ̀rí tó ń ná mi lówó. Gbogbo yín ò ní kábàámọ̀, ẹ ò ní kàgbákò táyé ó fi tọ̀. Ẹ ṣé mo dúpẹ́ dúpẹ́. Ó ṣe gan Káyọ̀dé Akíndínà mi o. Tiwa ní í ṣe èèyàn dáre ọmọ àgbéjó. Bámi tọ́jú Ṣẹ́gun ọmọ Ògúngbè tiwa ni o. Èèyàn ló kún mọ́nù rádíkà mi ní ààrẹ jam. Gbogbo yín mo kí ọmọ bọ́lọ́mọ pé láńdọ́mà. Bámi tọ́jú Àwílà Kazeem Cosmos èèyàn Sìgónà gbogbo yín pátápátá ni mo kí. Àwọn ọlọ́dìgì àlọ́yè mo kó tó di ńlá. Igi àlọ́yè ò ní wó ẹ̀ṣá mi. Àwọn ọlọ́dìgì àlọ́yè mú kó tó di ńlá. Igi àlọ́yè ò ní wó ẹ̀ṣá mi.
Àtúnṣe dúpẹ́ orúkọ táwọn wí bá dé, gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí ní dùn, àfi bí ẹni pé ọ̀gá mi nìkan ni eléré tó wà ń lu yìí. Ṣùgbọ́n ẹ̀ṣá mọ̀ làbá bẹ̀rẹ̀ àyọ̀pọ̀. Ọ̀gá ti jáde sá. Ọ̀gá mi.
The manager.
Ìzà.
Ìwọ tún ni.
Òun ni.
Ṣàlàáfíà ni. Pẹ̀lẹ́, ṣé o wà dáadáa? Àdìbáni ṣé o ti lọ síbi tí mo rán ẹ?
Rárá o. Sẹ́ni mo jáde nínú yàrá ilé ẹ̀kan yẹn tí mo ní kí n máa lọ ibi tí mo ti pàdé ẹ̀rọ. Ọmọ ìkẹ́ ó ṣe kókó sí mi. Mo wá kọ́kọ́ lọ dá lóhùn, mo lọ fún lẹ́tọ̀ọ́ ẹ̀.
Ó ga ò, mo rò pé ó ti lọ ti dé ni.
Ẹ mo tẹ̀ máa lọ́sẹ̀ náà bìnrin.
Ọmọ yìí máa pẹ́ lọ́wọ́ ẹ̀, mánéjà.
Bẹ́ẹ̀ ọ̀gá ó mèrè ṣe gan ni. Ọ̀gá mi kì í lọ, mi kì í hẹ́rà tí ó bá lọ́mọ nínú. Mo tó jẹ́ kí n pẹ́ ń bẹ̀ nìyẹn. Ẹni kan nà ọmọ ìsàn pẹ̀pẹ̀.
Jẹ́ ń gbọ́ṣẹ́ wò.
Irọ́ o, ohun yìí.
Ohun mi.
Ẹ ṣé sà.
Tó kẹ́.
Ẹ ṣé sà.
Ṣé o gbọ́n tó gà sọ? Ọlọ́run fẹ́ gbọ́ṣẹ́ wò.
Kò sí wàhálà, ẹ ṣáà lè tì mí síbi tí ò dáa. Ẹ dẹ̀ mọ̀ pé ilẹ̀ máa ń sọ gbogbo ìgbà kọ́lá bàbá lẹ fi mí.
Bọ̀ ó ti sáré yẹ ẹ̀ dáa tó ti sáré.
Kí ló ṣe ẹ́?
Ẹ̀yìn tó ṣẹlẹ̀ rí. Anyway, ọ̀gá mi ni ọlá wọn ni mo fi ń mí. Wọ́n wá ní àwọn náà fẹ́ débẹ̀ jọ. Ìmọ̀ràn kan tí màá fún ẹ ni pé bó ṣe ń ṣe sí mi yẹn gangan tí mo fi joyè Akíntọ́lá takú bẹ́ẹ̀ ni kó bá mi pẹ́.
Sórí bó ṣe ń ròyìn ẹ̀ yẹn, jẹ́ kémi náà ròyìn fóun náà.
Kò sí wàhálà.
Ọ̀gá mi, ọ̀gá mi, ọ̀gá, ẹ jẹ́ kí n máa lọ kó dúró tì yín.
Ẹ ṣé sà.
Kó má wulẹ̀ dúró, lọ sí yàrá lọ dúró tì mí bẹ̀.
Ọ̀dọ̀ mi yẹn náà ni o. Ọkùnrin tẹ̀ tí ó ti tún bẹ̀ tẹ̀ náà.
Ẹ ṣé o.
Ọ̀gá, ọ̀gá. Àyọ̀pọ̀lọ́ tí mò ń sọ yìí, ìjà kékeré kan wáyé láàárín mi àtọ̀gá mi lórí obìnrin. Eré àwọn Gbàdàmọ́sí tá a fẹ́ lọ ní ọjọ́ Sátidé, òǹkọ́ládé máa lọ. Àwọn Akínyẹlé ti gbére wá. Nígbà tó dẹ̀ ti bọ́ síjọ́ kan náà, máa wò pé àwọn Akínyẹlé yẹn, ọmọ pé yẹn pàtàkì ni wọ́n láàárín ìlú. A máa rówó pa ń bẹ̀ ju ọ̀dọ̀ àwọn Gbàdá lọ. Mo ti ní káwọn yẹn lọ pélére mi.
Òótọ́ ni, ibi tó bá fẹ́ ká lọ náà la máa lọ. Èmi ti mọ̀ pé àwọn Gbàdàmọ́sí òde wọn ò lè ṣe ṣọ́mṣọ́m bíi tàwọn Akínyẹlé tó sọ yẹn. Àwọn èèyàn lára máa ń wá sóde Akínyẹlé dáadáa. Ó ti dà, àmọ́ ká má purọ́, ìwọ náà láìkì tó wà, ó láìkì owó.
Àwọn ọ̀gá tó lè tí ní.
Tó ní ta ni?
Ọlọ́run.
Ó dà fi tèmi lẹ̀.
Ọ̀gá mi.
Máníjà tí ẹ̀dùn náà.
Sà.
Ọmọ tí máa ń sábà rí pẹ̀lú ẹ̀yìn kọ́, Adébímpé àbí Ọlábímpé?
Ọlábímpé.
Ọmọ ẹ̀ ń kọ́.
Ó wà, ó sì wà, ó sì wà.
Ṣàlàáfíà ló wà. Ètò wà lórí ẹni Olúwa ní fi ṣe bá ṣe máa ń ṣe yẹn.
Ah, ọ̀gá, eléyìí ò ṣe é yọ síra wọn.
Bá ṣe máa ń ṣe bá ṣe máa ń ṣe.
Yes, mi ò jiyàn pé bẹ́ẹ̀ kọ́ la ṣe máa ń ṣe sá, ṣùgbọ́n eléyìí ò ní ṣe é ṣe bẹ́ẹ̀ torí pé mo fẹ́ fẹ́ eléyìí sílé gangan ni. Tẹ́ ẹ bá rí mi.
Ó fẹ́ ṣe kí ni?
Fẹ́ fẹ́ sílé ni, so kò lè lọ ní bá a ṣe ń yọ síra wọn yẹn.
Máníjà, ó máa lọ, ó máa lọ. Kí ló fún ẹ ní ìdánilójú wípé àwọn tí mo fún ẹ yẹn pé mi fẹ́ fẹ́ wọn? Èmi náà ń parẹ́ lọ́kàn ara mi pé mi ò fẹ́ wọn mọ́ ni. Tí n bá ti ní pé mo fẹ́ fẹ́ wọn báyìí, tó bá ti lo nídìí ẹ̀ báyìí, máa ya parẹ́ pé mi ò fẹ́ mọ́ o. Ìwọ náà parẹ́ lọ́kàn ara ẹ̀.
Ọ̀gá, eléyìí ti kọjá level tí mo lè yọ. Ìdí ni pé kò sígbà tẹ sọ ẹ́fà sọ fún mi pé ọmọ ìmọ̀ fẹ́ fẹ́ sílé. No, ẹ̀yin dẹ̀ ti fẹ́ yàwó, èmi ò tí ì fẹ́. Ọ̀gá, ẹ jẹ́ fẹ́.
Mi ò ní láti sọ fún ẹ fọmọ yìí mo fẹ́ fẹ́ òun wọ ni wọ́n sọ fún mi. Ó máa lọ.
Ah, ọ̀gá, kò lè lọ.
Ó máa lọ.
Ah, ibi tá a bá dé kò lè lọ, ọ̀gá.
Akànní, ó máa lọ, ó tiẹ̀ ti lọ.
Ọ̀gá, máa rúdù sí yín o, àmì láìkẹ́ èmi náà ń ṣe ọmọdé náà dẹ̀ má mi sọ̀rọ̀ báyìí.
Àwọ̀ ọ̀gá ẹ̀ ni mo jẹ́ ní gbogbo ọ̀nà, ní gbogbo ìgbà, ní gbogbo àsìkò.
Adigun kò lè work.
Èmi Adigun.
Àjọpọ̀ àfúnra wa ni.
Ó máa lárúkọ mọ́ mi lórí nìyẹn.
Mo dárúkọ yín náà. Ah, ọ̀gá, tí n bá ń pọ́n ilẹ̀ máa pọ́n mi lé. Ẹ lè jù mí lọ́lọ́jọ́ orí ọ̀gá. Níbi tẹ́ ẹ dé dúró lé ní èmi àtọ́lọ́hún ni ọ̀gá. Ẹ má yẹ kí n sinmi gún.
Ọgọ́ ló wà lẹ́yìn mi, Ọlọ́run ló wà lẹ́yìn mi.
Ọ̀gá, igi tèmi ló wà lẹ́yìn ọgbà yín, lọ́gbà yín fi dúró.
Bó owó dànù, àìmọye igi ló dúró lọ́tún ló sì ní ṣánṣán ṣánṣán ṣán báyìí. Bẹ́ẹ̀ ni.
Ọ̀gá, tí n bá wọ́n máa fẹ́ tì.
Kò lè affect mi.
Ọ̀gá máa fẹ́.
Àwọn igi pọ̀.
Pé a kó pàdé kó tó di pé ọ̀gá dé, mo ní nǹkan kan tí mo fẹ́ kí gbogbo yín gbọ́ ń sìn ọ́. Ṣe rí òde tá à ń lọ Sátidé, a máa bẹ̀rẹ̀ láti òde tá à ń lọ yìí. Ìdí ni pé bẹ́ẹ̀ yẹn ṣe máa ń sábà sáré jọ ẹgbẹ́ máa dé play, oúnjẹ lè máa kọ́kọ́ máa béèrè yàtọ̀ tí yẹn. Mi ò fẹ́ mọ́. Ó dẹ̀yìn ìgbà tá a bá parí eré ká tó ṣe jẹun, ká tó ṣe mutí. Mo ti bẹ̀rẹ̀ yẹn láti ìsìn lọ́kẹ́ gbọ́ lọ.
Máníjà, ẹ kó kunú la fi ń gbé tìta. Sẹ́mi pé bẹ́ẹ̀ yẹn ò bá jẹun, kò sí ìfun tẹ́yìn ó fi gbèrín tí orin ó dùn ni.
Jẹun wá.
Ọ̀gá wa, ọ̀gá wa, ọ̀gá wa Àdìgún.
Ẹ wo bí ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀.
Tókẹ́, ọmọ mélòó ló bí?
Pẹ̀lú ògo Ọlọ́run, méjì náà ni mo bí.
Inú mi dùn. Ọlọ́run abá ìwò kan tó kù torí lè tó.
Ah, manager, kí lẹ̀ ń sọ jáde lẹ́nu yìí? Pé kí ni? Ẹ wọ ọmọ mi ò lè kú o. Ẹ ṣe wọn máa sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí jáde. Ṣé ilé ní irú ọmọ yìí kẹgbà gbàdúrà mi kó kú ni?
Pé ó ti kọrin, ó sì kú gbà.
Ẹ má sọ bẹ́ẹ̀, ọmọ mi ò ní kú, ọmọ mi ò ní kú lágbára Ọlọ́run.
Ẹ mọ̀ sọ bẹ́ẹ̀. Ẹ sì wàá múra yóò kú yóò kú, wàá mọ̀ ṣe bẹ́ẹ̀ kú ni. Ṣé ìyá mọ̀ torí agbọ́n lé kórè ìpagbọ́n oko? Nígbà tẹ́ ẹ bá lé ẹ fẹ́ torí ọlọ́fun gẹ̀dẹ̀gbẹ̀ dominu, ẹ mọ̀ pẹ́yìn pàápàá ẹ sọ̀wọ́n omi èyí ti rí kò lè kú o.
Àwo ìkànnì ẹ.
Lọ́nà wo?
Kí ló dé tó ń yín àgbàdo sẹ́yìn igbá nígbà tó mọ̀ pé nǹkan tó ti lè mú ọmọ ìkọrin ó máa kú?
Tí ìran kẹta yẹn bá wá padà lọ kọrin. Akọni, ikú ni o.
Mo mọ̀ pé yóò kú lóòótọ́, àmọ́ èmi rò wípé ọ̀nà àbáyọ lè wà lọ́dọ̀ yín ńlá fi wá.
Ṣe wá rí ẹjọ́ mi kọ̀ tó ké ẹ̀bí mi kọ̀, bàbá tó bí ẹ lọ́mọ tó jọ ga mi gangan ni. Àwọn ni wọ́n ń wá agbára lọ́nà kọ́nà ni wọ́n fi fagídí fa ìṣẹ̀dá àwọn ìran kẹta tó yẹ kó wúlò fún wọn. Òun náà ti lò mọ́gbà. Ṣé kí n má tàn ẹ́ jẹ? Ó ti bọ́ ọmọ yìí máa kú.
Mo ní kẹ́ ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, ọmọ mi ò ní kú. Ẹ lè sọ pé kúkú sọ́jà bíi chicken ni.
Ẹ má yí gbàgbé sẹ́yìn gbà.
Kò lè ṣe.
Kò lè yé.
Mami, pẹ̀lú gbogbo nǹkan tí èmi àti ń tìjọ gbọ́ yìí, mami, mo ti kọrin already. Mo ti dúró níwájú àwọn èèyàn tí mo ti kọrin fún. Mami, ẹ wojú mi, kí ló máa ṣẹlẹ̀ sí mi? Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sí ẹ. Ẹ mọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sọ fún mi pé mo máa kú.
Lágbára Ọlọ́run, ò ní kú.
Mami,
Ò ní kú ikú kankan bí kò ṣe yíyẹ lágbára Ọlọ́run.
mami, má tọ̀ mí. Mi ò kí ṣe ọmọ kékeré. Ó túmọ̀ sí pé pẹ̀lú pé mo ti dẹ́jà, mo ti jẹ̀wọ̀. Sọ mo ṣe wáyé, mo máa padà kú.
Ọkọ ọkọ kú lágbára Ọlọ́run. Mi ò mọ Ọlọ́run ní májẹ̀mú pé màá fojú sunkún ọmọ.
Mami, mo ti jẹ́wọ́.
Àlọ́ ò ní kú sẹ́, Fẹ́mi ò ní kú. Lágbára Ọlọ́run, ìwọ ló máa sinmi, mi ò ní fojú sunkún ẹ̀. Ikú kankan ò ní pa ẹ̀. Lágbára Ọlọ́run, ò ní kú o. Lágbára Ọlọ́run, ìwọ ló máa sinmi, mi ò ní fojú sunkún ẹ̀. Ikú kankan ò ní pa ẹ̀. Lágbára Ọlọ́run, ò ní kú o. Ò ní kú kankan. Ò ní kú lágbára Ọlọ́run, Fẹ́mi. Màsùkú bá àdúrà ní ká máa gbà, àdúrà, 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 àdúrà. Hey!
Cut it off. Just cut it off. Ṣó o mọ show tí mò ń sọ ni? Show àwọn Cosmos ni, for crying out loud. It's big money. I cannot afford to lose that show. Mo mọ̀ ọ̀kan tójú mi rí kí tó solicit fún show yẹn kó tó gbé fún wa. And you are here telling me that ìwọ ò ní lọ ṣe show kankan because of what? O lè render gbogbo effort mi useless now. Mo ń ṣiṣẹ́ bí ìwú bíbí tó lè máa yín tàbí yẹn. You are here telling me that ìwọ lè ṣe show. It's not done. You are doing this show.
Fún mi, mo ti sọ fún ẹ láìmọye ìgbà wípé kó má máa raise the voice ẹ̀ on me. Kó kúrò ní Cosmos, kó bọ́ sí Simbona. Mo ní mo ò ní lọ. I'm putting my life online. Wọ́n sọ pé mo tẹ̀ ti dó síwájú èèyàn, mo ti kọrin. Ikú ńlá bàbà lórí mi tí n bá kó máa move on pẹ̀lú life ẹ. Ẹ fún mi láyọ̀, stop.
O lè kú. Kò sí nǹkan tó lè pa ẹ́. We cannot afford to miss this one. Iṣẹ́ ìdílé, this is your career. O ò ní lóò ṣe wáyé tó wá sọ pé o ò ṣe. Wọ́n máa fún wa lówó mbẹ̀. Then má gbàgbé pé tá a bá lose eléyìí, a máa lose more and more iṣẹ́. Kì í ṣe lè nìkan la máa lose o, so think about it very well. Gbogbo nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ yìí, it's just a matter of time. Everything will be fine. I mean, well, I know, but wo ṣé ó kúkú mọ̀ pé mi gan ò dákẹ́ àdúrà. Day and night ni mò ń ṣàdúrà fún gbogbo ìgbà. Mo dẹ̀ tún máa ń lọ sí church. Gbogbo ìpèsè àdúrà tó ní kí n ṣe ni mò ń ṣe. Ìtọ́ ní kí wọn náà ṣe ni mo ti sọ fún ẹ. Kódà pàpà lẹ́ni ìgàn pàpà mo sì máa dé church nírọ̀lẹ́ yìí. So mi ìjókòó. We need this money. It's huge. Owó ńlá ló wà involved now. What are you talking about?
Ẹ mo appreciate ẹ dáadáa.
Mo dẹ̀ rí effort ẹ̀, inú mi dùn. Ṣùgbọ́n tó bá jẹ́ tòótọ́ ló nífẹ̀ẹ́ mi, Yorùbá ní tí igi bá ré lugi torí ẹ̀ la kọ́kọ́ gbé. Lọ sọ́dọ̀ pásítọ̀ ẹ, ẹ kọ́kọ́ ṣe ẹ rí ikú kúrò lórí mi. Tó bá rí ikú kúrò lórí mi, ṣó ó kéré ní nǹkan tó mọ̀ pé nǹkan tí mo fẹ́ràn ni, baby. Àfi tí n bá kí n ṣe ọmọ Èkìtì ni màá sọ pé màá padà lọ ṣe ẹni ṣó. Gbàgbé ẹ̀, ọ̀rọ̀ tí mo bá sọ pé mo máa ṣe, orí ẹ̀ ni màá dúró sí. Èmi ò ń ṣọ́mọ àlè, ọmọ ọkọ Èkìtì ni mí.
Fẹ́mi. Okay. Mo ti gbọ́. I understand. Mo ti gbọ́. Ṣé wàá ń bínú ni? Báwo lójú ẹ̀ ṣe wá kúrò báyìí?
Náà mo bínú, mo kàn
Òun bínú.
Náà mo bínú, tí mo lè bínú sẹ́ni.
Tó bá bínú, yá kiss mi.
Orin má kọrin, má kọrin, má gbà kí ọmọ ẹ kọrin. Ìyá mi kọkọkọkọ títí ó tó jáde kúrò láyé.
Ṣé kí n má tàn ẹ́ jẹ? O ti bọ́ ọmọ yìí máa kú.
Mo ní kẹ́ ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, ọmọ mi ò ní kú.
Pẹ̀lú gbogbo nǹkan tí èmi àti ń tìjọ gbọ́ yìí. Mami, ẹ wojú mi, kí ló máa ṣẹlẹ̀ sí mi? Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sí ẹ. Ẹ mọ bẹ́ẹ̀ fẹ́ sọ fún mi pé mo máa kú.
Dúró ṣàlàyé fún mi ná. Kí ni ayọ̀ fàmílétè ntutọ́ tó ń yọ̀nà? Ẹ tó jẹ́ wípé èèyàn ò lè rún ẹ níṣẹ́ ní gbólóhùn kan kó o dẹ̀ fi tìlù tayọ̀ kó fi jíṣẹ́ ọ̀hún fún yàn. Wàá paṣẹ́ ọ̀hún tí ní àsìkò tó bá tó tẹ̀wọ̀ lọ́rùn ló máa tó jíṣẹ́ fún yàn. Kí ló fa gbogbo eléyìí náà? Ẹ kí ló fa gbogbo àrífín yìí náà? Ah ah.
Ẹ wo o láàánú. Yes, o láàánú. Tó bá láàánú ni ọmọ yìí ò ní dé èdè kó máa ránṣẹ́ káàkiri. Ah ah, àjọṣe wàhálà lọ ni. N tá a máa jẹ òun ló lájọ wá lọ. Ó mọ́rú wàhálà tó ń ṣe láàárín agbo ni. Òun ló máa gba gbogbo orúkọ àwọn tá a máa kì láàárín agbo ló máa lọ máa lọ máa lọ máa bọ̀.
Kọ̀wé kọ̀wé máa yípo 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 yípo, mo tún délé kí n má tún sinmi kí n má ṣe.
Ó dẹ̀ dé, ó dé tàìdé, ó dẹ̀ ó ní kó máa ṣe wàhálà káàkiri. Irú kí nìyẹn? Aláìláàánú nìyẹn. Bẹ́ẹ̀ ni.
Ó ti yé mi.
Mi ò dẹ̀ sọ pé mi ìbá wọn ṣe, mo ní kán ní sùúrù kan jẹ́ kí n sinmi.
Simple, ó ní kó jẹ́ kó ń sinmi.
Bàbá àtọmọ àló ti yé mi.
Yeah.
Èmi Àdìgún. Ṣé ẹjọ́ tí ìwọ náà máa dá nìyẹn, Àdìgún? Fẹ̀kàn tẹ́lẹ̀ náà tó bá ti dọ̀rọ̀ tóní tó kẹ́dé yìí, kò sẹ́ni tó lè fààyè ẹ̀ hàn. Òun fààyè tèmi hàn mí nìyẹn lórí ọ̀rọ̀ tó kẹ́ àbí. Ṣùgbọ́n mo fẹ́ kó mọ kinní kan tó wá pẹ́ mi lèmi dẹ̀jẹ̀ ló tó kẹ́ lórí ni. Irú ẹjọ́ burúkú tó ń dá fún mi lórí ẹ̀yẹn ò ní dá fún mi ká lèmi lèmi bí ni.
Ó rẹ̀ mí o, mo dẹ̀ fẹ́ sinmi.
Pẹ̀lẹ́ jàre.
Ẹ ṣé bàbá.
Ẹjọ́ múra sí ìwò àjọ tó yín ti. Ìwọ wá gbọ́ kinní kan kókó onígbómi kó gbẹ̀yìn fẹ́mi àti ẹ̀ nínú ilé yìí, ṣé o ti gbọ́?
Ibi tó bá wọn ẹ̀ kó yà á sí, ṣùgbọ́n òdodo bẹ́ẹ̀ ni mò ń sọ fún ẹ yẹn. Èèyàn ò ní ṣe wàhálà, a ò fẹ́ pa ni. Ṣé o fẹ́ pa ni? Ah ah.
Àní mo ti gbọ́. Àjọ tó yín ti.
Èmi ló bá pè kó ránṣẹ́.
Alájọ tó yín ti. Mo ti gbọ́.
Ibi tó bá wọn ẹ̀ kó yà á sí.
Àní mo ti gbọ́.
Yé!
Àmọ́ sórí wọn tiẹ̀ kókó onígbómi gbẹ̀yìn fẹ́mi àti ẹ̀ kí ni?
Yé! Etí mi yìí dà. Yé!
Ah! Kí ló báwo kí ló ṣe?
Yé!
Ah!
Yé!
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Mi mọ tó nà mí. Mi mọ tó nà mí.
Nínú ọ̀kẹ́.
Yé!
Ṣáwàdà Àdìgún.
Ah! Yé!
Kí ló etí kẹ̀?
Etí mi. Ah!
Kí ló ṣe? Báwo ló ṣe pariwo báyìí? Kí ló ṣe ẹ́? Kí ló tún pariwo báyìí látọjú oorun?
Fún mi. Ṣé mo ṣe wà láyé?
Yes, wà láyé, kí ló ṣẹlẹ̀?
No, ṣé mi nìyí?
Yeah, ìwọ ni.
Are you sure?
Yes.
Mami, wọ́n ń gbókùn mi, àwọn èèyàn ń gbókùn mi káàkiri. Wọ́n lólódì mi ti kú. Wọ́n wá, màmá mi wá ń ké. Àwọn bíbí ara kan òkú kan ń fà mí lọ. Listen, ṣé kìí ṣe nǹkan tó sọ pé ó máa ṣẹlẹ̀ sí mi ló ti fẹ́ ṣẹlẹ̀?
A Ọlọ́run ò ní jẹ́, láburú kankan ò ní ṣe ẹ́, jàǹbá ò ní ṣe ẹ́, ò ní kúkú kankan, kúkú kankan ò ní ẹ́ pa ní agbára Ọlọ́run. Wàá dàgbà, wàá dògbó, wàá jẹun ọmọ, kò síkú tó máa pọ̀ ọmọ ológo dídán ni ẹ́. Ògbé òdẹ ní wọ́ mi, ògbé ò ní kọ́, kò ní wọ́ òkun lágbára Ọlọ́run. Má máa fẹnu sọ̀sọ́kúsọ báyìí torí Ọlọ́run. À ní dákẹ́ àdúrà o, à ní dákẹ́ àdúrà.
Ṣé mi ní kú?
Àláyé kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ ní ayé àti láyé, ò ní kú. Tó bá ti di ọ̀la, tílẹ̀ bá ṣe mọ́, by first thing in the morning we have to go to pastor ká lọ ṣàlàyé fún wọn, àti pé àwa gangan fúnra wa à ń láti make sure wípé à ń fi àdúrà jagun. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, kò sí nǹkan tó bá lelelelelele tó lè le tó lè kọjá àdúrà. Alágbára Ọlọ́run, gbogbo àlákàlà ẹ̀mí èṣù ó máa wọlé ní ìkọ̀kọ̀ ò ní ṣí ẹ́. Ṣe ló máa dàgbà tó máa dògbó, ó dẹ̀ máa jẹ gbogbo iṣẹ́ tó ń ṣiṣẹ́, ìwọ ló máa jẹ́ wọ̀n ní ṣe lẹ́yìn ẹ̀. Kò sí nǹkan tó máa ṣí ẹ́ lágbára Ọlọ́run. Tó bá dẹ̀ ti ń di àárọ̀ làbá ṣe ń jí báyìí, la máa lọ sọ́dọ̀ pásítọ̀ torí Ọlọ́run. Ètè bí ẹgbẹ́ tó fi sùn ni, ṣé wàá change side tó fi sùn? Change side náà ló fi sùn tẹ́lẹ̀.
Ẹni mo mọ̀ gbìyànjú òun lè ní. Gbogbo àrònú à ń sorí kọ́ ìkànnì solution. Kí la máa ṣe sí gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn kókó báyìí? Gbogbo ètò ìṣe ìkọlù máa mú solution wa o. A dẹ̀ wí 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 olónìí gbọ́, asọsọsọ lónìí gbà. Sórí nǹkan tẹ́gbàlagbà bá rí lórí ìjókòó, ọmọ ìkéré kó gorí fence kò lè rí. I told you, jáwọ́ kínní ìgbọ́rọ̀ sí wọn lẹ́nu ó kọ̀. Èmi mọ̀ pé lágbára Ọlọ́run ò ní kú, Ọlọ́run á bá mi dẹ́mi ẹ̀ sí, ikú ò ní pa ẹ́ mọ́ wa lọ́wọ́. But ìgbọràn ní, I don't understand o, ọ̀rọ̀ ẹ̀ ò yé mi rárá o.
Àwọn Olùmìdí obìnrin èkó, I don't know why you refuse to listen when they talk to you. Òun ló dílẹ̀ tán sí lọ sórí kàn ẹ́ sìn. Má ṣe sọ̀rọ̀ tó wà lẹ́yìn lọ. It's okay, àmì kan ní àrùn yìí jọ má yẹ kó dá nǹkan sí ẹ lára o.
Hello. Take me back home.
Pẹ̀lú mood tó wà yìí.
No,
No, no, no, no, mi lè take it back home. Ìjẹ́ pẹ̀lú mood tó wà ní wọ́n á ní kí n gbé ẹ lọlé. No. Ṣé mo kọ́ tó máa ṣẹlẹ̀ yẹn? Rasaki yẹn kiri àmọ́ bí tá máa wá sí báyìí. Gbèrè ẹ̀ fóònù ẹ̀ ti kú. Jẹ́ ká lọ wo movie. Let's go and see a movie at least. Let's go and see a movie. Ó lè máa ṣe báyìí.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń bá bọ̀, ẹ̀yin náà mọ̀ wípé báwo bá kéré awo agẹni, báwo bá dàgbà tán awo agùntẹ́, a gbọ́dọ̀ bá kérékéré méjì ló tún fẹ̀. Mo mọ̀ wípé ńgbà tá a wá bí inú bí yín ló jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ tẹ́ ẹ sọ, ẹ sì wo ọ̀rọ̀ tóbìnrin. Àmọ́ mo ò ní fẹ́ kẹ́ ẹ ronú bẹ́ẹ̀, mo ò ní fẹ́ kẹ́ ẹ ronú bẹ́ẹ̀. Ẹ mọ̀ wo tóbìnrin. Sẹ́ẹ̀rí ní tí ń ba àgbà nínú jẹ́, ẹ̀yin ò mọ̀. Òun ni fátá dá tí ò lè tutù. Àwọn èèyàn mọ̀ mí dáadáa wípé n ò ṣiṣẹ́ kan lásìtì rí. Bí mo bá sì ṣiṣẹ́, àwọn èèyàn ń padà, wọ́n wá ń dúpẹ́ ni. Ẹ dákun, mo fẹ́ kí ẹ la ọ̀nà yìí, ẹ là hàn wá bí bàtà ti ké lótùú fẹ̀. Ọ̀nà tẹ́ ẹ bá sì lálẹ̀ ńlá tọ̀ torí pa abẹ́rẹ́ lókù tọ̀. Ẹ dákun, báwo bàbá wa wá jẹ́?
Àwò.
Mo jẹ́ gbèjègbèjọ bí 16 ọwọ́ Ọ̀fà.
Ìbínú gbò, inú òbí mi, ọmọ tẹjọ wá bínú jọ ni, bí ọmọ ló jẹ́ sí mi. Bí ọmọ ló jẹ́ sí mi, kò dẹ̀ sídìí kankan tí máa fi bínú. Ṣùgbọ́n ohun tó ń dùn mí ni wípé.
Ẹ̀yin ìsìnkú ọ̀run o, ẹ̀yin ìsìnkú ọ̀run o, àti mẹ́yẹ ètò àti fi tù yín o. Ẹ ti béèrè orógbó àti fún yín, ẹ ti béèrè obì àti fún yín o. Ní orúkọ ìdílé Àdìgún Alápàlà, ẹ wá sí ibi àpèjẹ tá à ń pè yín sí o. Tẹ́ ẹ wá wá níwàá èèyàn lọ́kùnrin tó rẹwà, lóbìnrin tó rẹwà, tẹ́ ẹ kóra yín wá síbi àpèjẹ yìí, kẹ́ ẹ wá jẹ, kẹ́ ẹ wá mu, ẹ wá fi owó yẹ Àdìgún Alápàlà sí o. Ẹ fọlá yẹ sí, ẹ kówó ńláńlá wá, ẹ wá pọ́n lé o. Ó ti dàṣẹ o, ó ti dàṣẹ o, àṣẹ ti gùn ún. Ẹ ṣeun.
Gbogbo ìsìnkú ọ̀run pátápátá wọ́n bínú o. Nígbà tẹ́ mọ̀ pé ẹ̀ ní pè wá sàpèjẹ mọ́, tẹ́ ẹ̀ jẹ́ ká rọrùn sùn. Gbogbo ìsìnkú ọ̀run pátápátá tẹ́ ẹ̀ fi wá lọ́kàn balẹ̀, olórí bínú o.
Gbogbo ìsìnkú ọ̀run bínú.
Bẹ́ẹ̀ni.
Ẹ olórí pàápàá ń bínú.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ bá máa bínú, ẹ bínú o. Kódà èmi ò tí ì rí pa pé ẹ̀ ń bínú. Irú àláwọ̀ rẹ̀ láì jẹ́ gbé kó máa yẹ kí n kú gbé. Kò tiẹ̀ sí tó tiẹ̀ gbọ́dọ̀ ṣe mí náà, kò sí tó gbọ́dọ̀ ṣe mí. Ó dàbí pé mo ti fọwọ́ ara mi tún ara mi ṣe. Àfi kó yá jálá o, àfi kó jálá.
Àlàkọ́.
Bẹ́ẹ̀ ni, kì í ṣe ṣeréṣeré. Ìwọ àtọ̀gá rẹ, ẹ ti forí jálé agbọ́n, ó dẹ̀ di dandan kágbọ́n ó ta yín.
Ẹ wá dá padà tó bá jẹ́ bẹ́ẹ̀. Dá padà, dá padà yọ o. Ọmọ rẹ ní mi, ẹ má fi mí bọ̀ rẹ. Kí ló ṣẹlẹ̀? Tí ó bá jẹ́ pé lóòótọ́ lẹ jí alágbára inú àgbo ọ̀gẹ̀dẹ̀, tẹ̀lẹ̀ tún jẹ́ alágbára inú omi, tẹ̀ wá ara ayé tẹ̀ rọrùn, ẹ gbọ́dọ̀ mọ̀ pé tíyín ni mò ń ṣe. Àdìgún ló sọ pé òun ò fẹ́ yín mọ́, òun ló lóun ò fẹ́ mi mọ́ o, pé kí n máa lọ. Kódà ó yẹ̀yẹ́ yín, ó kéré yín gan, ó lẹ́ ò jẹ́ nǹkan kan. Ẹ́ẹ̀ kí wá ń tèmi? Ó ní àsìkò Olúwa ló dé lòun lò mọ́ ní à bẹ́ẹ̀ kọ́. Tẹ́yìn bá wá rí pẹ́yìn lẹ́wà ń bẹ́ẹ̀ lóòótọ́, ó lóun ò bẹ̀ mí iṣẹ́, ó ní kí n mọ́ wàá pè é sápèjẹ kankan. Mo wá ní àti sun yín kọ́, ó ní bóun ìkẹ́ lójú oorun, òun ìkẹ́ má lójú oorun. Èmi sì mọ bẹ́ẹ̀ ṣe tó. Èmi fẹ́ràn yín torí pé mo mọ rírì yín, ṣùgbọ́n Àdìgún ò rí yín mọ́ o. Ẹ̀yin nìkan ẹ jẹ́wọ́ ọmọ kan fún tó wáyé pé lóòótọ́ lẹ́yìn rí ayé lẹ́dẹ̀ rọrùn. Ẹ jẹ́wọ́ ara yín fún, ẹ jẹ́ kó mọ̀ pé ẹ̀yin lẹ́yìn bẹ́ẹ̀ lẹ́yìn ọgbà ẹ̀ tọ́gbà ẹ̀ fi dúró. Ọ̀tọ̀. Ọmọdé bá jágun kúkú, ìyẹn náà máa jágun wọn sí ni. Ewu Àdìgún, máa jẹ́ kó mọ̀ pé mo jù ẹ lọ. Ó lè jẹ́ gàmí o.
Bí mo ṣe gbé ẹ sókè bẹ́ẹ̀ ló ní máa fọ́ ẹ mọ́lẹ̀. Wọ dáńkọ́ àtàwà ẹ wàá fi mi ṣe lórí lórí burúkú àgbàyà gbogbo. Mo ṣẹ̀ṣẹ̀ ní kí n sọ tọrọ ni nígbà tí mo mọ̀ pé kò sọnù àbáyọ. Àánú tèmi náà ṣe ọmọ yìí, ṣùgbọ́n kò sọnù àbáyọ ní àwo.
Ẹ mọ̀ sí bẹ́ẹ̀, ṣùgbọ́n ṣe mọ̀ pé ọyẹ́ ló mú ọyẹ́ ò sára ìrísẹ̀ ìrì òsèmọ̀mọ̀ ìlú akọ àparò ló gbé lórí sánsánsánsán ló dífá fún Ọlọ́fin ajíwìnkún níjọ́ tí lọ́ọ́ rè tún ayé ara rẹ̀ ṣe. Ó lẹ́yìn àgbààgbà tí ń bẹ níkàlẹ́, ó ní ẹ gbà mí, ó ní bẹ́ẹ̀ bá gbà mí kò sí ohun tí mo lè dá ṣe. Ẹ dákun, ẹ jèbùrẹ́, ẹ mọ̀ pé àwọn olùjẹ́ bẹ́ẹ̀ ni, ẹ fọwọ́ wọnú. Ẹ̀yin náà ẹ wọ ọmọ yìí, odindi ọmọ tó tó báyìí kéèyàn ó ṣe ló fò dànù.
Má ṣe o, dẹ̀ dùn mí. Ṣé o rí nígbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀ gangan, èmi lọ̀gá wa bá pé kí lọ́nà àbáyọ. Èmi ni mo wá mú wọn lọ sọ́dọ̀ àbúrò mi kan. Àbúrò mi yẹn ni mo fọ̀rọ̀ lọ. Àbúrò mi ló wá mú wa lọ síbi tá a ti ṣiṣẹ́ yìí, tí wọ́n ti jẹ́ kí ọ̀gá mọ̀ pé ògo ìran wọn kẹta òun ni wọ́n máa lò. Bọ́n ṣe gbà tó lò yẹn. Ṣùgbọ́n pẹ̀lú tó sọ ìyàwó, àbúrò mi yẹn ṣì wà láyé, kò ì tí kú. Máa wá júwe ilé ẹ̀ fún yín, ẹ lọ bá ẹ tún lọ ṣàlàyé bẹ́ẹ̀ ṣe ṣàlàyé fún mi. Bóyá òun tún lè ní nǹkan tó lè ṣe sí i. Àmọ́ ní tèmi àwo, kò sí tí mo lè ṣe sí mọ́. Bóyá tẹ́ ẹ bá wá rí òun o tó bá ní ọ̀nà àbáyọ wá, bóyá ẹ lè rí. N tá máa ṣe rèé, ẹ jẹ́ kí n fún yín ládírẹ́sì yẹn.
Ẹ ṣé, ẹ ṣé gan-an. Láyọ̀ lè máa gúnlẹ̀. Ẹ rọra ìwà mọ́tò.
All right. All right. Àmì mà. Àmì mà.
Ẹ kò sí wàhálà. Ẹ Fúnláyọ̀, kí ló dé tí wò yọ dájú lọ́mọ báyìí? Ẹ bàbá mi, mo ní nǹkan kan tí mo fẹ́ tọrọ lọ́wọ́ ẹ̀. Inú mi á dẹ̀ dùn tó bá lè ṣe fún mi. Ó ṣé bàbá mi. Kò sí nǹkan méjì. Fúnláyọ̀ mọ̀ pé àbúrò wọn ò sí nílé. Èmi nìkan ni mo dẹ̀ máa wá kú báyìí. Ṣé níbẹ̀ ṣe dé yẹn báyìí? Inú mi dùn, ara mi ya gàgà. Àmẹ́ tuntun ti lọ ní sódì ń tẹ̀lé ẹ lọ. Wọ́n fẹ́ tọrọ pé kó bá mi fi òun lẹ̀, kó lè bá mi ṣe nǹkan tí màá ṣe lè tó bá wá di ọ̀la kó padà wá gbé. Kì í ṣe pé mo ní kó padà wá torí pé mo fẹ́ rójú wọ gan lọ́la. Kí bá wá dóhùn dúró wà lè wà ní ọ̀la, kò ju yẹn lọ.
Ah, mọ́mì, ṣé ìyẹn lẹ́sẹsẹ fẹ́ máa tọrọ lọ́wọ́ mi?
Ẹ wo màmí, mi lè dúró, ẹ jẹ́ kí n máa bá lọ, máa mì sẹ́, ẹ jẹ́ kí n máa lọ, máa padà wá lọ́jọ́ mi.
Ẹ normally mo máa miss ẹ. Mo máa miss ẹ, but mo máa tẹ̀ mọ́ra.
Ò ṣe bàbá mi, Ọlọ́run á pọ́n ẹ lé, aṣọ àpọ́nlé ò ní fàya.
Tó bá lè la màá
Wà má dára.
Oh, miss you too, darling. Eh?
Ok, time ló máa ń lọ lọ.
Màá ti sè.
Kí kú lè bá wọn dáná náà lọ ṣe ní kí n dúró. All right, girl, I love you. Ah, màámi. Ah, ẹ wo ṣé torí iná dídá lẹ̀ ṣe jẹ́ kí n bá lọ́nsìn.
Fúnláyọ̀, iná dídá nìkan kọ́ o, wá láti wá o. Ọmọkùnrin tó mú wá yìí kì í ṣẹni tó lè fẹ́ o.
Ah, màámi, kò ń ṣe tí mo lè fẹ́ báwo. Ah, ẹ wo màámi, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, ṣe bí Fẹ́mi nìyẹn, FM tí mo sọ̀rọ̀ ẹ̀ fún yín. Ah, kódà gan pàápàá, ṣe bóun ni mo mú orúkọ ẹ̀ wá fún yín gbà yẹn. Tẹ ní ẹ ti wo everything nípa ẹ̀ pé ìràwọ̀ everything dá.
Ó mú wá nígbà yẹn lóòótọ́, mo rí pé ìràwọ̀ ẹ̀tàn, ogún ẹ̀dẹ̀ kárí ayé, àmọ́ nísìnyí ogún ẹ̀ ò kárí ayé mọ́. Sórí bó ṣe bẹ̀rẹ̀ tó kí mi, tó o bá ṣàkíyèsí èmi fúnra mi, ojú mi ń bá orí ẹ̀ dìde sókè ni. Ọwọ́ àwọn àgbà ti wà lára ẹ̀ o.
Owó àwọn àgbà. Ẹ wò mọ́mí, ẹ ti máa fẹ́ nìyẹn, Fẹ́mi ni màá fẹ́, Fẹ́mi ni màá fẹ́. Ah, tàbúrò mi gan pàápàá tó worst, tó lọ gbé ọkọ lọ́kọ tó lòun fẹ́ fẹ́. Ah, mo mọ ọkọ tẹ ṣe ń gbà yẹn náà. Clearly and very obvious wípé olè ni ẹ. Ojú kòkòrò ló ń bá lọ. Ẹni ẹlẹ́ni ó ti marry, why tó fẹ́ lọ balẹ̀ wọn jẹ́? Why ojú kòkòrò yẹn kò make sense. My own advice is jáwọ́, fi máa lọ́rùn sílẹ̀. Ṣọlẹ́ mi náà obìnrin ni èmi náà, mi lè gbàdúrà kí n lọ́kọ tán kọ́mọ olórí burúkú ọmọ aláyé bàjẹ́ kan kó wá ní òun fẹ́ da lé mi rú wa, kò make sense. And you are my blood, I have to advise you.
Fi máa lẹ̀, in fact, má gbé aago ẹ̀ mọ́, má gba present kankan lọ́wọ́ ẹ̀ mọ́, má gbowó lọ́wọ́ ẹ̀ mọ́, filẹ̀ filẹ̀. Àwọn young guys tó máa rí níta, tó máa rí ìgboro, tó máa like you are a beautiful girl.
Àǹtí Fúnmi, kí ló kàn yín pẹ̀lú tèmi? No, ẹ sọ fún mi, kí ni problem yín pẹ̀lú life mi? I can marry anybody I want. What's your stress with that? No, ẹ sọ fún mi, kí ló kàn yín? Anybody tó bá wù mí ni mo lè fẹ́, kò dẹ̀ sí nǹkan tí anybody lè ṣe sí.
Jòjòjòjò, tá ló bá sọ̀rọ̀? Ṣé mi ló bá wí?
Yes, ẹ̀yin ni mò ń bá wí.
You are a fool.
Ah, kí ló kàn yín pẹ̀lú tèmi? No, ṣé ẹ fẹ́ kí ẹ wo ẹ ṣọ́ ara yín, ẹ wo ṣọ́ ara ẹ, ṣọ́ ẹ, yes, ṣọ́ ara ẹ.
Ah, orí ẹ ti dàrú. You are a fool. You are a fool. You are a. Èmi èmi lọ.
Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe?
Ọlọ́run má jẹ́ pa mí. Ẹ méjèèjì, Ọlọ́run má jẹ́ pa mí. Ah, Bùkọ́lá ò bàjẹ́ o.
No, ẹ jọ, ṣé Kẹ́mi rún pàsílẹ̀ bóun ṣe rún pàsílẹ̀ ni? Ó ń ṣe bẹ́ẹ̀.
Àwọn ò bàjẹ́. Ṣẹ́gun ẹ náà ló ń gún gàràgàrà bẹ́ẹ̀. Ẹ kí nìkan tó ń fàjà yín gangan?
Mami, ṣé gbọ́dọ̀ lórí burúkú lọ́wọ́ yìí?
Ẹ má ṣe.
Ṣé bó ṣe ń sọ̀rọ̀ sí mi lórí pé mo advice ẹ̀? Mo kàn advice ẹ̀ náà ni wípé ọkùnrin tó ń tẹ̀lé ó ti marry, ó ti bímọ, kó jáwọ́ ń bẹ̀. Kó jáwọ́ ń bẹ̀, obìnrin lèmi náà, mi náà lè gbarú ẹ̀, ó tán o. Lórí burúkú ọmọ àlè yìí sọ fún mi wípé ẹnu tèmi ń rù kémi gbẹnu sọ̀hún.
Ẹ Bùkọ́lá, ta ni ọkùnrin tó tún tẹ̀lé tó tún fẹ́?
Màámi, ṣé bó lóyè ni?
Olóyè. Olóyè kan náà.
Olóyè ni.
Ó máa fẹ́. Ìmọ̀pẹ́ nìyẹn ni. Ó máa fẹ́ Fúnláyọ̀. Torí pé ìkọ̀ọ̀kan nù yín kò sí ọkọ tẹ́ fẹ́ fẹ́ tí èmi fúnra mi ò ní kọ́kọ́ mú orúkọ wọn lọ sí ọ̀dọ̀ àwọn tó ju èmi gan lọ kí wọ́n bá mi wò. Kódà kó lóye ti fẹ́yàwó mẹ́jọ sínú ilé, kó fẹ́ fi Bùkọ́lá ṣe kẹsàn-án, mo fọwọ́ sí i, ó máa fẹ́.
Ah, màámi, màámi, báwo lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí?
Ó máa fẹ́.
Ẹ má encourage ọmọ yìí, ẹ má encourage, ẹ má pa ọ̀pọ̀ bá tiẹ̀ jẹ́, ẹ dẹ̀ encourage kó máa lọ dalé onílérú.
Ilé kò dá lónìí lérò. Wo bí Fúnláyọ̀, má fi inú mi mú mọ̀ jẹ. Sórí èmi ni mo sọ pé Adégún nígbà yẹn, àmọ́ nísìn Adé ògùn mọ́, kì í ṣẹ́ni tó lè fẹ́, kó lọ wá nǹkan mi ṣe, kó bá jẹ́ ṣo máa lọ wẹ́ lómi, kó tètè lọ wẹ́ lómi eléyìí, kó lọ wá nǹkan mi ṣe.
Ẹ màámi, màámi, ẹ wá, ẹ tiẹ̀ wá náà, ẹ tiẹ̀ ẹ mọ̀ ẹ dúró, ẹ dúró.
Ojú ọmọ pọ́n mi ni mo wọ ẹgbẹ́ àgbà. Mo wọ ẹgbẹ́ àgbà, mo dọlọ́mọ láyé. Fúnmiláyọ̀, omijé ojú ló fi ń bẹ̀ mí ní gbogbo ìgbà lórí ọ̀rọ̀ Fẹ́mi. Bàbá tó bí ìyá ọkọ ẹ̀, ó ní ká gba ògo ìran kẹta ọmọ ọmọ, ó ní ká gbà fóun kóun lè rí ògo. Mo wá ṣèkìlọ̀ fún Àdìgún pé tí a bá wá gba ògo yẹn, ìrankíran ẹnikẹ́ni nínú ìran Àdìgún kò gbọdọ̀ kọrin mọ́.
Ẹ ìyá, tí n bá gbọ́ yín dáadáa, tí mo dẹ̀ gbọ́ yín yékéyéké, ó ṣeé ṣe fún yín láti gba ògo ìran kẹta wá fún wọn.
Bẹ́ẹ̀ ni. Lóòótọ́ la gbà fún un torí pé a wà nípò láti gbà fún un.
Màámi, ẹ wọ ẹgbẹ́ àgbà nítorí kẹ́ ẹ lè lọ́mọ láyé. Ẹ wò, mo ṣetán àti wọ ẹgbẹ́ àgbà nítorí kẹ́ ẹ lè lọ́kọ láyé. Màámi, kí lọ́nà àbáyọ?
Ọ̀nà àbáyọ. Fúnmiláyọ̀, aṣọ tí bàbá ìyá ọkọ ẹ wọ̀ gbẹ̀yìn tó fi ṣe eré gbẹ̀yìn, tá a bá ti rí, ọ̀nà àbáyọ dé.
Aṣọ tí bàbá ìyá ọkọ mi wọ̀ gbẹ̀yìn kó tó kú lọ́nà àbáyọ.
Ẹ wò, òun ni.
Màámi,
Òun dẹ̀ lọ.
níbo ni kí n ti rí yẹn?
Ibo ni kò ti rí? A jẹ́ pé apá mi pin nìyẹn o.
Ṣé bẹ́ẹ̀ máa sọ wípé ẹ nífẹ̀ẹ́ mi ni bàbá mi? Kí ló wá dé? Kí ló dé nígbà tẹ́ ẹ kú tí gbogbo ẹ̀ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní dojúrú báyìí? Ẹ wo, nǹkan kò gbọ́dọ̀ ṣàkọ́mú mi o.
Ìkòkò gbọ́dọ̀ ṣe ọmọ mi. Ah! Bàbá mi, tẹ̀sẹ̀ yóò dáa rárá. Bàbá mi, nítorí àìnìkanjọpọ̀ tí yín, ẹ̀dẹ̀ ló gba ìran ọmọ yín, ẹ ló gba ọmọ gbà. Bàbá mi, ṣó dáa bẹ́ẹ̀? Kí lè tún fẹ́ tí mi ò ṣe fún yín? Ẹ wo orí yín, gbogbo ìgbà ni mo wá tún ṣe nítorí ìfẹ́ tí mo ní sí yín. Ṣó wá dáa kí mo wá nú ẹ kú nítorí ọmọ mi? Ẹ wo bàbá mi, ìkókó gbọ́dọ̀ ṣàkóbú o. Àkóbú gbọ́dọ̀ kú, gbọ́dọ̀ kú. Ẹ má gbaṣọ lára mi o, bàbá mi, ẹ má gbaṣọ lára mi. Bàbá mi, ọmọ mi ò gbọ́dọ̀ kú, Àkànmú ò gbọ́dọ̀ kú, Fẹ́mi mi ò gbọ́dọ̀ kú o.
Gba gbogbo ògo, ògo, gba gbogbo ògo, ògo, gba gbogbo ògo Ọlọ́run mi tí mo gbójúlé. Gba gbogbo ògo, ògo, gba gbogbo ògo, ògo, gba gbogbo ògo Ọlọ́run mi tí mo gbójúlé. Olúwa Ọlọ́run alààyè, ọba ńlá, ọba tó tóbi ju gbogbo ọba lọ, mo dúpẹ́ lọ́wọ́ ẹ lórí gbogbo nǹkan tó ti ṣe ní ìgbésí ayé wa. Ògo ńlá ni Olúwa fẹ́ mi. Olúwa o, ẹ má jẹ́ kí ògo ẹ̀ kó wọ̀kùn. A kì í fọwọ́ bo ògo òṣùpá. Kí ògo Olúwa fẹ́ mi búyọ, kí ògo Olúwa fẹ́ mi búyọ lójú àwọn ọ̀tá, kí ògo Olúwa fẹ́ mi búyọ lójú àwọn tó ń rò wípé ó ti tán. Olúwa o, ẹ má ṣe dojú àdúrà tì wá. Èyí sọ pé káwa béèrè pé ẹ̀yin máa fi fún wa. Olúwa, mo béèrè lórí Olúwa fẹ́ mi, lórí Olúwa fẹ́ mi, mo béèrè gbogbo àkọlù Olúwa fẹ́ mi, Ọlọ́run jẹ́ kó padà, kó padà.
Yé yé ah ètí rí ìjì láàjì ah sọ kó o gbọ́dọ̀ pa, kò gbọ́dọ̀ bọ̀jẹ̀. Tẹ́ ẹ bá lẹ́ fẹ́ mú mi lọ́wọ́, màá yọ wọ́rọ́. Tẹ́ ẹ bá lẹ́ fẹ́ mú mi lẹ́sẹ̀, màá jò wèrè. Àjòkó àjòkó àrèmábọ̀. Tẹ́ ẹ lẹ́ fẹ́ mú mi lọ, ẹ tó bẹ́ẹ̀, omi àgbọ̀ ò gbọ́dọ̀ kán. Èmi àwọn ẹlẹ́bí oṣù ni àwọn olójọ́, àwọn olólùpẹ̀nà. Èmi gẹ́gẹ́ ní fẹ́ olókun àbígá wọlé tí omi ọ̀rọ̀ mọ̀dìmọ̀dì tẹ́ ń kọ́lé ìbejì sẹ́rù pẹ̀. Èmi ìjì láàjì láàrin náà, ìjì láàjì tó bá kú dẹ̀dẹ̀, tẹ́ ẹ bá mọ dúgbẹ́, ẹ lè mọ dùgbẹ́. Bẹ́ ẹ bá mọ dùgbẹ́, ẹ lè mọ dùgbẹ́ dùgbẹ́. Tádọ̀ ọ̀rọ̀ lókè tó bá ku ọwọ́ kan kàdán àjọ àfúrásì. Èmi mọ wílẹ̀ ẹ̀yin onílé yìí dá agbọ́nà wọn. Ìsìnkú èyí ti rí tí ò sí nǹkan ó mọ̀ ṣáàjì.
Nǹkan àti nǹkan ló jọ ń rìn.
Ẹ ṣáwó.
Awo.
Awo ń jẹ́.
Wọ́n ní bí ò bá nídìí obìnrin ò jẹ́ kú mọ́lú.
Bẹ́ẹ̀ni, èyí tó bá jẹ́ kú mọ́lú, ikú má kọ́ni lọ́lé wọn ni.
Tí ò bá sì ní tó ṣe ẹ̀ṣẹ́, ẹ̀ṣẹ́ kì í dédé ṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Igbe ọmọ mi tó kẹ́, òun ló kàn mí lára.
Abiyamọ ni.
Ó kàn mí lọ́kàn.
Bẹ́ẹ̀.
N tó jẹ́ ń wá nù.
Ẹ ṣeun.
Torí kó má bàa bàjẹ́ ni.
Ẹ ṣeun.
Èmi ni Àdìgún Alápàlà.
Àdìgún Alápàlà. Ará ọba ọbàmùdé, ọmọ ọba ńkọ́bà lẹ́sẹ̀, ọmọ ọkùnrin wa. Èyí ti rí.
Mo wá nítorí ọmọ ọmọ mi Fẹ́mi.
Tí ń kọrin.
Bẹ́ẹ̀ ni, ọmọ ọmọ mi ni.
Ọ̀rọ̀ lójútùú bọ̀.
Awo,
Àwọn ń jẹ́ gbèjì gbẹ̀jọ bí 16 ọwọ́ ọfà.
mo fẹ́ kí Fẹ́mi kọ àkọlówó lọ́wọ́.
Àṣẹ o, àṣẹ,
Mo fẹ́ kó kọ àkọlà.
àṣẹ,
Mo fẹ́ kó kọ àkọkọ́lémọ́lé.
àṣẹ,
Àkọníyì káàkiri gbogbo àgbáyé.
àṣẹ,
Mo fẹ́ kó kọ àkọra mọ́tò lé mọ́tò.
àdẹ̀ṣe o,
Kó kìkì ẹ̀ wá lọ kọrin kése kó wá fi lọ́mọ lọ́wọ́.
àṣẹ, àṣẹ.
Gbogbo ìgbìyànjú yín ni mo rí o.
A gbìyànjú, a gbìyànjú lọ́pọ̀lọpọ̀.
Gbogbo ìgbìyànjú yín ni mo rí pátápátá. Àmọ́ kù síbì kan. Tí ò bá kù síbì kan, mi ò ní yọjú.
Ẹ ṣá o,
Àmọ́ ó kù kinní kan.
mo wí bẹ́ẹ̀ náà, ẹ ṣá wò.
Ẹ lọ wá aṣọ tí mo wọ̀ kọrin gbẹ̀yìn kó tó di pé mo papòdà. Táṣọ náà bá wá tẹ̀ yín lọ́wọ́, awo, ó mọ tó yẹ kó ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n kinní kan ló fi kún o. Odò Ifá ọ̀yẹ̀kú ni kó lò pẹ̀lú ẹ̀.
Ọ̀yẹ̀kú, ọ̀yẹ̀kú pàlàbà, ọ̀yẹ̀kú yẹ̀kú bàbá ọ̀yẹ̀gẹ̀yẹ̀gẹ̀. Ó ní kú ni mo yẹ, mo yàrùn. Á náà ló dá fún òdi ara rẹ̀ sà. Ó ní mo dé eré, mo rìn eré, èmi nìkan nìkan ní mo mọ̀rìn àsìkò rìn lẹ́sẹ̀. Àṣẹ̀ṣẹ̀ kórè ọ̀rọ̀ lẹ̀ tán mo wọlé dé bí ọmọ oníhun. Ó lé mi kì í sọmọ oníhun, ìrìn àsìkò ni mo mọ̀ rìn lẹ́sẹ̀. Á ìsìnkú ọ̀run inú mi dùn. Àmọ́ àti ṣe wàhálà lórí aṣọ yìí, àwòrán aṣọ náà.
Awo, ẹ lè rí. Ọ̀nà aṣọ yìí ti jìnnà. Ọ̀nà ẹ̀ jìn débi kẹ́ ẹ rí.
Sọ bẹ́ẹ̀.
Ó jìn réréréréréré. Mọ́ tí a bá jáfara, á tún rìn jù bẹ́ẹ̀ lọ.
Ẹ dákun, ẹ má jò ní ìjù bẹ́ẹ̀ lọ.
Ṣùgbọ́n aṣọ á tẹ̀ ẹ́ lọ́wọ́
Àṣẹ o,
dáadáa mi.
inú mi á dùn.
Ẹ ṣe bí wọ́n ti ní kẹ́ ṣe o, kó bá rí bó ti yẹ kó rí.
Mo mọ̀ wípé ọ̀rọ̀ tí sínkù ọ̀run bá gbé òde ọ̀run ló ti wá. Ọkàn mi balẹ̀. Ifá ò ṣeun, Ọ̀rúnmìlà ò ṣeun, n ò ṣàṣe ti rí èmi alẹ́ bí oṣù ara òye òye ọmọọba ọmọọba òye mọ̀ọ́sùn ọmọ wáwá kan là kọ́ba wáwá kan là kíjòyè. Inú mi dùn, ayọ̀ mi kún o.
FM. Ó jẹ́ work àwọn mi bẹ́ẹ̀ yẹn.
Remi, I really appreciate you, but they appreciate me. But I don't have that feelings. One, listen. Colleagues na jọ ń ṣiṣẹ́. Ìwọ ló ń bá mi ṣiṣẹ́ studios direct. Báwo ló ṣe fẹ́ kí n máa feel? Mind ẹ ò ní síbẹ̀ because ó máa da relationship more feelings ni. And I want a better job. Iṣẹ́ gidi ni mo fẹ́.
FM, we are talking about feelings. I really love you. Please.
Remi, Remilekun, mi sí ní mood ẹ̀. And n tá a fẹ́ lọ ṣe ń sìn wà very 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 important. Assignment wà very very important. Please, please, oh, let's go. Let's go, please.
FM.
Let's go.
Oh, ṣọmọdé now, and I expect you to understand. O kì í ṣọmọ kékeré.
Á mú mi rí i pé ògo ìdílé kan òun ni jẹ́. Oh, Jésù Kristi. Ó yẹ kí ìràwọ̀ yín kó ti tàn káàkiri gbogbo àgbáńlá ayé, ṣùgbọ́n ẹ ń torí nǹkan tí ẹ fẹ́, ẹ ti fi pa èèyàn kan ní ẹkún. Ẹ ń torí nǹkan tí ẹ fẹ́ tó máa tán ní ọjọ́ kan, ẹ fi ń gba omijé lójú èèyàn. Òun ló ń jẹ́ kí gbogbo ìgbìyànjú yín kó máa já sí òkú aṣálẹ̀. Kò bá dáa kẹ́ tètè wá ojú rere onítọ̀hún tó tó di pé ó pẹ́. Àlàáfíà ni fún un.
Ẹ mọ̀ pé ọ̀rọ̀ wà nǹkan tí wọ́n máa ń sọ. Ẹ jẹ́rí fi gbogbo atótónu mi sílẹ̀. Nǹkan tí mo fẹ́ kó jẹ́ kó má pàṣẹ most. Ó ní ìhà tí mo kọ nígbà tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀. I know you really love me. Kò sí nǹkan tí mo fẹ́ ṣe sí. Ṣùgbọ́n jẹ́ ká rántí pé kádàrá ṣàgbà ohun gbogbo. I'm begging you in the name of God. Please, come forgive me. Kó jẹ́ ká jọ gbà pé bọ́lá ń ṣe ní ó máa rí lórí. Please, jẹ́ kí èmi náà nítumọ̀ fáwọn family mi. Jẹ́ kí èmi náà nítumọ̀ fáwọn òbí mi. Please now. Mo mọ̀ pé mo ṣẹ̀, please.
See Yẹlé, ṣorí bọ̀dá yìí, mo really feel fún wọn gan. Like seriously, I really feel for him because the kind of person tó jẹ́ ń gbòòrò, status wọn, caliber wọn, ti ẹ̀rọ gbogbo yẹn, wọ́n pé kí n má wọn wá sọ́dọ̀ ẹ̀ káwọn lè wá bẹ́ẹ̀. Please, just listen to him, whatever it is. Ṣó ti gbọ́ jọ rẹ̀ mi?
Well, babe, ṣé kí n má tán ẹ? Sórí FM tó ń wọ yìí, kò kí ń ṣe èèyàn. Ẹranko ni. Bó ṣe rí, ó kàn da òye òbúra lásán ni. Tó bá mọ nǹkan tí ojú mi rí lórí ọ̀rọ̀ bọ̀bọ̀ yìí, mo mí pé tó bá mọ nǹkan tí mo face lórí ìfẹ́ tí mo ní sí Fẹ́mi, ò ní sọ̀rọ̀ bó ṣe sọ̀rọ̀ ẹ̀. Àìmọye àwọn èèyàn tí mo ti lose. Mo léèyàn tó sọ fún mi pé òun fẹ́ fẹ́ mi, òun fẹ́ kí mi àtúnjọ máa lọ sí abroad, ká ló máa gbégbé ayé tuntun bẹ́ẹ̀. Mo ní no, nítorí ìfẹ́ tí mo ní sẹ́fẹ́ mi. Mo ní ọmọ olówó tó wá ask me out pé dandan àfẹ́mí o, àfẹ́mí o. Mi ò accept o, nítorí ìfẹ́ tí mo ní sí. Ṣàdédé lọ́sàn kan orúkọ, ó kò lè já mi jù sílẹ̀ ni. Fẹ́mi use me, ó dẹ̀ dump me just like that. Mi ò mọ nǹkan tí mo ṣe fún un. Mo dẹ̀ pé títí pé kò jọ, tí n bá ṣe kó sọ fún mi. Mo ṣe mọ̀ pé mo nífẹ̀ẹ́. Ṣé kí n má tọ̀ ọ̀rẹ́ mi? FM jẹ́ kó yé mi pé mi ò ṣe kankan fún un. Láti pẹ́ mo dẹ̀ ti wà lórí ọwọ́ mi. Mo ti rò wípé bọ́lá ṣe kọrin àjò wa nìyẹn. Bọ́lá wọn bá ò kọ́ wá pọ̀ ni. Mo dẹ̀ ti move on pẹ̀lú life mi. Tí mi náà dẹ̀ mọ̀ pé òun náà fúnra yóò ti move on. Because mò ń gbúrò ẹ̀ káàkiri náà. Kò yẹ, èmi náà dẹ̀ wà okay láyé ara mi. Mi ò tọrọ jẹ, bí ò dẹ̀ pa mí. Mi ò yó o, àmọ́ bí ò pa mí. But Fẹ́mi, ṣé wàá fẹ́ gbọ́? Lórí nǹkan tó ń ṣe ẹ́, ìṣòro mi tó ń wò yìí, mi ò mọ anything bẹ́ẹ̀. Látìgbà tó ti lọ, èmi ti gbá kámú. Ọlọ́run tó dá èmi àti ẹ, ó rí inú mi, ó dẹ̀ rọ́kàn mi. Mo ti gbà pé bọ́lá ṣe kọrin àjò wa nìyẹn. So mi ò mọ nǹkan pa nǹkan tó ń ṣe ẹ́ o. Mi mọ nothing lórí nǹkan tó ń ṣe ẹ́ o. Ọlọ́run bá rí inú mi. Àmọ́ bó ṣe sọ ìgbà bí bọ́lá ṣe fẹ́ nìyẹn. Ọlọ́run máa wà pẹ̀lú ẹ gbogbo tó bá lọ, máa lọ. Ọlọ́run ní fẹ́mi náà sílẹ̀. Èmi ti gbá kámú. Bọ́lá ṣe kọ́ nìyẹn.
Kì í ṣe pé bóyá. All right, thanks so much.
Akwai kaya fala-fala kai. Akwai kaya, muna son da kaya fala-fala nan ne. Akwai kaya fala-fala. Akwai kaya. Za ku siya riga, muna da shi. Za ku siya kaya, muna da shi. Ɗaya ba bai raso, an taso.
Ẹ pẹ̀lẹ́ o.
Sanu.
Bàbá rìgá, bàbá gbogbo ẹ̀.
Sanu. Ẹ pẹ̀lẹ́.
Sànà ó jàre.
Ah, na wuni.
Aṣọ àtijọ́ àbí?
Wallahi, aṣọ àtijọ́ falafala, akwai kaya.
Jẹ́ kí mi jẹ́ kí mi rí.
Èmi fẹ́ rà fún aṣọ àtijọ́. Ah, kò sí problem, kò sí ìṣòro fún aṣọ àtijọ́. Ah, akwai kaya fala-fala. Akwai riga. Akwai kaya. To. Ngo. Wannan riga, wallahi Ṣakí na siya. Ṣakí lọ́wọ́ bàbá Bọ́sẹ̀ ni èmi ti rà tipẹ́tipẹ́.
Ní Ṣakí.
Ní ọwọ́ bàbá Bọ́sẹ̀.
Ló dà bẹ́ẹ̀.
Àmọ́ dé riga suna da tsada, aṣọ ọ̀wọ́n gidi gan o. Ọ̀wọ́n gidi gan. Ọ̀wọ́n gidi gan.
Aṣọ tó dáa ni.
Ó yá, mú wá.
Ina zuwa. To. Ngo. To. Ka Gani ko? Hey! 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 Ina yake? Ina yake? Hey! Hey!
Ẹ̀yin ìsìnkú ọ̀run, gbogbo ẹbí àtọ̀dá rán mi sí yín o. Ṣé ẹ mọ̀ pé mi náà ni mo ń wá ní gbogbo ìgbà láti iye ọdún yìí tí mò ń wá pè yín sápèjẹ ní gbogbo ìgbà? Ẹbí wọn tún ti wá rán mi sí yín lọ́tẹ̀ yìí o, àmọ́ eléyìí yàtọ̀. Ẹ̀yin ìsìnkú ọ̀run, ibi tó mú rèé o, mo tún ti wá dé lọ́dún yìí o. Àmọ́ dídé tí mo dé lọ́dún yìí, ẹbọ tó ní ká rú, ẹbọ tó ní ká pèsè, òun rèé o. Ìpínyà pátápátá, a ò fẹ́ ní nǹkan kan báyìí ṣe mọ́. Ìran kẹta àdìgbò, ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kán gbáyé, ẹ jẹ́ kán gbáyé ṣeun re, ẹ jẹ́ kán rójú ráyè ọ̀rọ̀ ilé ayé wọn. Ẹ olùwàṣẹ, ẹ gbà á o. Ẹlẹ́dàá mi ò ṣe o.
Ṣe borí ló ń já fún mi, ẹ̀wẹ̀rọ rẹpẹtẹ, Ọlọ́run má pàṣà mi, ẹ̀wẹ̀rọ lẹ́yìn mi. Ẹ̀fẹ̀ kan fà, ẹ̀fẹ̀ kan fà, Mr. kan fà, mímọ́ mímọ́ ló já. Kọ́ máa ń sì máa mi wọ̀ta o. Mami ọ̀tá, èmi ò délé bomi ṣọ̀tá o. Mi ò délé bomi ṣọ̀tá. Ẹ̀fẹ̀ kan fáàmù rẹ o. Ẹ jọ̀wọ́ ẹ má bọ́mọ ṣọ̀tá o. Erin kì í fọ́ kọ́mọ ẹ̀fọ́ kọ́mọ ẹ̀fọ́ lọ́wí lọ́wí. Erin ti fọ́ ọmọ ẹ̀fọ́ ọmọ ẹ̀fọ́ lọ́wọ́ lọ́wọ́. Erin kì í fọ́ kọ́mọ ẹ̀fọ́ kọ́mọ ẹ̀fọ́ lọ́wí lọ́wí. Erin ti fọ́ ọmọ ẹ̀fọ́.
Àkànmú, kò ṣe ọkọ mi. Tó bá ní pé ta ni inú ẹ̀ dùn jù lénìí, èmi ni number one. Inú mi máa dùn. Bínú mi ṣe ń dùn tó bẹ́ẹ̀ láyọ̀ mi náà tún wá ń kún sí i. Mo máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run máa ṣe é. Ah, Ọlọ́run ó ṣe o. Nítorí bá a ṣe rò wípé ó máa rí kọ́ ló wá padà já sí. Ó tún wá padà já sí rere fún wa.
Pé mi ò fojú sunkún ọmọ, mi ò ṣòfò ẹ̀mí. Ah, Olúwa ò ṣe é.
Ẹ̀ẹ́, Àkànmú tèmi nìkan. Ah, ọkọ mi ṣe kó lè jẹ́ gbàdúrà fún ẹ. Àkànmú, ah, mo máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fọjọ́ ìní o. Ní agbára Ọlọ́run, orin tó ń kọ yìí wàá fi ṣe nǹkan rẹ̀. Bó bá ṣe ń lù báyìí, ó máa máa dùn létí ọmọ aráyé ni. Ohùn ẹ̀ ò ní kan létí wọn. Ṣé wàá rí òkìkí ẹ̀ máa tàn káàkiri gbogbo àgbáyé? Wọ́n máa wá ẹ lọ́tùn, wọ́n máa wá ẹ sósì lágbára Ọlọ́run. Ah, Àkànmú, ó máa múnú mi dùn. Ọlọ́run máa ṣe pé ìran kẹta mi ó padà wá jẹ́yàn. Ah, Olúwa, mo dúpẹ́ pé èmi náà ti bí superstar lọ́mọ, èmi náà ti di ya musician. Ẹ ọmọ Làbákẹ́. Iṣẹ́ ọkọ mi tó múnú mi dùn.
One more thing, Mom.
Ẹ ọkọ mi.
Thank you very much for being the greatest mother in the whole world. We love you so much.
Thank you, ma.
Thank you, Mom.
Thank you. God bless you, ma.
Ẹ èmi náà máa kọrin o, kó a fi mí sí àwọn bá kọ, mo lè kọrin.
Ọwọ́ ṣàkúṣàkú
Ẹ wọ ṣàkúṣàkú tẹ̀tẹ̀ ti mọ̀ ẹ́.
Bàbá lọ bá wọn ṣọ̀tá ṣọ̀tá. Ṣẹ́gun ògùn gbé ọ̀rẹ́ ọ̀tá. Bá lọ bá wọn ṣọ̀tá ṣọ̀tá. Mọ̀tẹ́kù ọ̀rẹ́ ọ̀rẹ́. Bá lọ bá mi ṣọ̀tá ṣọ̀tá. Adarán akímú ọ̀tá ọ̀tá. Ó pọ̀ láyé ìlú ìlú. Èjì kẹ́mẹ́ wọ̀tá ọ̀tá. Lukú àdìgá wọ̀tá ọ̀tá. Kọ́sàrẹ́gbẹ́ wọ̀tá ọ̀tá. Síómi jọ wọ̀tá ọ̀tá. Kọ́lá wílò wọ̀tá ọ̀tá. Lẹ́kọ̀ọ́lá túnjì wọ̀tá ọ̀tá. Fátímọ̀ ẹyẹ wọ̀tá ọ̀tá. Lẹ́kọ̀ọ́ ẹ̀dítọ̀ wọ̀tá ọ̀tá. Gbẹ̀ngà jìnnà wọ̀tá ọ̀tá. Ajé tútù mi wọ̀tá ẹja. Gbogbo gàlọ́yè wọ̀tá ọ̀tá. Ẹ má lọ bá wọn ṣọ̀tá ọ̀tá. Gbóná sáyíjì wọ̀tá ọ̀tá. Bàbá méjì